Bá rí kòtò rẹ̀ bó ṣe jìn tó.
If you can see how deep grace of God is, there is nowhere the antenna, the wire could not reach.
Kò síbi tí wáyà rẹ̀ ò dé. Ẹni tó bá connect mọ́,
When you are connected to it, you are part of Jesus.
ara Jésù ló wà. Favour yẹn yóò wọlé tì ọ́.
Amen. That favor will enter your house.
Ta ló respect favour?
How many of you are expecting favor?
What of grace?
What of grace of God? How many of you are expecting the truth?
Pásítọ̀ àná ìjọ mo ní ọ̀pọ̀ ọ̀pọ̀ grace.
No,
Pé kéèyàn jẹ́ ní grace.
Many people can be named grace by name, but doesn't mean you carry grace.
Mo sọ bẹ́ẹ̀ lẹ́fọ̀n.
I said it in the phone.
Ẹnìkan bẹ́ẹ̀ ń bì.
Somebody is here.
Grace to greatest.
Síbi gíga.
Nígbà tó ọmọ tó ń jẹ́.
You don't know what it means.
Jésù mọ̀ ni.
It's Jesus.
Gbogbo nǹkan tí mo dárúkọ yìí.
All the things that I mentioned.
Ìgbà tó ọmọbìnrin yìí dé Germany.
When this young lady got to Germany,
Oore ọ̀fẹ́ ló pàdé.
and then she met an encounter with grace.
Àwọn gbogbo àwọn tó wà bẹ̀bẹ̀ sí yọ̀ mọ́.
Everybody there begin to share with her the love.
Bọ́lá ṣe jí olóòótọ́ báyìí o.
Why were you faithful so like this?
Ìgbà tó dé London bákan náà.
By the time that she got to London, the same thing.
Lamẹ́ríkà bákan náà.
The same thing when she got to America to do the course.
Gbogbo nǹkan ló ń ṣe pẹ̀lú grace.
And then she's doing everything with the grace of God.
Ìgbà tó pé jọ 26.
And by the time that she's 26 years old, and then she said she want to get married.
Wọ́n ló fẹ́ marry. Gbogbo ọ̀run tó ti fi oore ọ̀fẹ́ ní.
Everything that she has gathered with the grace, he has doubled the one of his father 10 times.
Ó ti double ti bàbá ẹ̀ lọ́nà 10. Àwọn àwùjọ bàbá ẹ̀ lọ́jọ́ kan pé
And then she now called her father one day.
ẹnìkan fún onílé kan lẹ́kọ̀ọ́.
That please, as somebody gave me the building in Lagos.
Wọ́n ní kó wá kó wọ́n kàn san 15,000.
And they said I should just pay 15,000 naira.
Àti ilé yìí worth 15 million.
And then this house worth about 15 million.
That's 2001.
Year 2001.
So ọ̀rẹ́ ẹni tó fún lẹ́yìn.
The friend of the person that gave this lady the house,
Ọmọbìnrin mi ní fún ọ ní lẹ́kọ̀ọ́.
I'm not going to give you a building in Lagos.
Mo ní estate l'Abuja.
I have an estate in Abuja.
Máa fún ọ ní méjì ní estate.
I will give you two buildings in the estate.
Máa tún fún ọ nílé mẹ́.
And we also give you house there.
Ilé mẹ́ wọ́n tà ní 30 30 million.
That time they are selling each house 30, 30 million then.
Kò sí ẹ̀ tí màá rí.
And even she has not even got married then.
But a man of ambition, a man of vision,
But ọkùnrin tó ní ìran
tó sì jẹ́ ọmọlẹ́yìn Jésù.
and is a follower of Christ.
Ó jẹ́ ọ̀kan nínú àwọn ọmọ tí àwọn olùdásílẹ̀ tó lórúkọ lórílẹ̀‐èdè yìí tó kọ́ wọn ò bàjẹ́.
It's one of the great general overseer in this nation that by the grace of God that their name are not being contaminated.
Wọ́n wá ń search, wọ́n ń gbàdúrà,
And they begin to pray and begin to search.
wọ́n ń wádìí èèyàn.
They are looking, searching for who to marry.
Irú obìnrin tí wọ́n ń fẹ́ fún ìran wọn.
The kind of a woman that they want for their vision.
Rò pé faithful is not a fool. Spelling wọn yàtọ̀.
When the spell of a faithful is different from a fool.
This right.
Yes, sir.
Mi kàwé, but spelling wọn ò correct.
Yeah, it's not the same thing. No, sir. It's not. They are not even pronounced the same way.
Tó bá lọ nú dictionary, wàá mọ̀ pé kò jọra.
When you get a dictionary, you discover they are not the same. Faithful and foolish. It's not the same.
Wọ́n bá pé ọkùnrin yìí.
Now, when they call this man, and this man came from America,
Wọ́n wá láti Amẹ́ríkà. Bó ṣe ẹsẹ̀ introduce ẹ̀ sí.
and as they introduced each other to them, and then this lady, she knelt down.
Arábìnrin ṣe lọ sórí ìkúnlẹ̀. Oh, ó ní ẹ wo irú ẹni tí mò ń fẹ́.
Oh, he said, "No, come and look at the type of person I'm looking for."
Ǹjẹ́ ló mọ̀ pé you tied yourself down.
Do you know that? Ìwọ ló so ara rẹ mọ́lẹ̀.
Ó èso òótọ́.
You are not faithful.
Ó jọmọ ẹ̀yìn rere.
You are not a good follower.
Kristi ò gbénú ẹ̀.
Christ is not abiding you.
Ní tó ń wá yẹn,
That thing that you are looking for is few people that could get that.
ó lójú ẹ̀ tí ní. Ó dẹ̀ wù ẹ́.
And you cherish it, you love it,
Ó sì fẹ́ tọ́ lẹ́yìn.
and you don't want to follow him.
Pásítọ̀ mi,
Sir,
bí ọmọ yìí ṣe di multimillionaire ní.
that is how this lady become a multimillionaire.
Ó sì ti jẹ́ ọmọ àjọ CAC ní o. Ó sì ti jẹ́ ìjọ ẹ̀ ló ti ṣèrí bọ́ mi o.
By the grace of God, she was born here, baptized in this church.
Ó ti wá jẹ́ àlùfáà nínú ìjọ kan sì bọ̀tẹ́. Ó ti jẹ́ chairman iléeṣẹ́ mẹ́sàn-án.
By the grace of God, she's the chairman, chairperson of about nine company.
In fact, ọ̀gán bá wọn du chairman ọmọ age of 34, ó bá wọn du chairman First Bank yẹn láìpẹ́ yìí.
At the age of 34, she's one of them that contests.
Ibi tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ ń gbọ̀ jáde
That's where she started working by the time she finished from university.
Bẹ́ẹ̀ ni.
Yeah, she's one of the people that contest for the post of the chairman of the First Bank.
Òótọ́ dẹ̀ ni o, òwe Yorùbá kan, ta ló lè rántí òwe Yorùbá?
Anyone can remember the Yoruba adage?
Ọ̀lẹ láàyè ọgbà, ibi gbogbo ló ń gba.
It is a lazy man that cannot get a space. A giant man or a strong man will get a space everywhere.
This man,
Ọkùnrin yìí,
this man,
the ọkùnrin yìí,
bá mi ṣiṣẹ́ 4 years ago.
This man worked with me for
Àtọ́dún 14 rè
about 14 years now that is working with me.
títí mi ń bá mi ṣiṣẹ́. Ẹgbẹ́ kọjá mo wá sọ fún pé jẹ́ fún ọ lóúnjẹ.
Last year I told him, "Let me give you money to eat."
Èmi ni mo dẹ̀ mọ iṣẹ́ tí ń ṣe.
I'm the one that know the kind of the job that he's doing.
Bẹ́ẹ̀ ṣe rí bó ṣe kúrú jù mí lọ yìí.
You know, as I see you see him,
A dúró, a ṣiṣẹ́, àwọn ọ̀nà
we walk, go to the bush and do different kind of things.
Iṣẹ́ gidi ló ń ṣe.
He's doing a very good job,
Náà dẹ́ ti ṣiṣẹ́ wọn rìn láwùjá.
And then they saw him in Abuja Every second
Every minute. 14 years.
For 14 years.
Mo wá sọ fún un pé gbowó.
And I told him, "Collect money."
Owó kọ́, bàbá.
He said, "Sir, please, I'm not collecting."
Ó ń wọ yàrá mi.
He entered my room.
Gbàdúrà fún mi.
"Pray for me, sir."
Okay.
Okay, I said, "All right."
Ibi tàdúrà ti gbà ni pé
Where you will see the answer, the result of prayer is that, Will you accept Jesus?
ṣó o gba Jésù? Ló mọ̀ gbà.
I said, "I'm going to accept Jesus."
Ẹ gbàdúrà.
And I pray for him.
Ṣe báyìí, mo ṣe báyìí.
I asked him, "Don't do this, don't do this, don't do this, do this, do this."
Ẹni tó nídìí ní any minute, any second, any hour, in the night, in the morning, in the afternoon, in the plane, lórí ilẹ̀, nígbà gbogbo, ah, lọ wá ń ṣèké sí.
The one that you need everywhere, every minute, every second is the one that you are not faithful to.
Mo wá sọ fún un pé láàrin ọdún báyìí o,
I said within this year,
nǹkan báyìí ó ti pé.
Something like this is going to be like this.
Lálẹ́ àná ń bọ̀ wá bá mi yà.
Yesterday night when he came back, prostrate, prostrate flat.
Ó fàyà lélẹ̀. Ó ní, "Bàbá, mo ti dọ̀gá."
"Sir, I'm now a boss.
Mo ti dọ̀gá.
I'm now in the senior, I'm a senior person.
Àná ti gbé mi fò. Wọ́n ti gbé mi fò.
And I've been promoted.
Wọ́n ti gbé mi fò. Wọ́n tún ti gbé mi fò.
They've promoted me, promoted me, promoted."
Pé Jésù bó ṣe rí.
I don't know this is how Jesus is.
Are you ready for promoted?
Ǹjẹ́ náà ti ṣetán fún ìgbéga?
Ẹ̀rù bà wá.
Are you afraid?
Oh. Bóyá lo mọ̀ pé a lè promote agbẹ̀bí.
Do you know that a midwife can be promoted?
Ta ló gbàgbọ́ bẹ́ẹ̀?
How many of you believe that?
Olúwa ní kó lọ gba àwẹ̀ ọjọ́ 9.
The Lord said you should go and pray for 9 days.
Pé mo fẹ́ promote.
Nine, I fast for 9 days that I want to promote you.
Ó lóun dẹ̀ gbà á.
And they said, he prayed the next day.
Ọjọ́ kẹsàn-án Kò rí nǹkan kan.
He didn't see anything.
Ó pè mí lọ
He called me. I said, "Go and continue praying."
Ó tún pè mí.
He called me again. I said, I said, "Continue praying."
Tó lọ bẹ̀rẹ̀. Ìjọ tó àgbo bá ṣẹlẹ̀ àdúrà gbà.
You know, the day that you have the result, that makes the day that your battle went.
Mo ní Olúwa yóò rán ọ́ níṣẹ́ kan o.
I said, "God will send you a message."
Wọ́n wá ń kọjá lọ láàrin ìgboro.
And he was going in the city.
Wọ́n wá gbé ọkùnrin kan sínú mọ́tò.
And then someone was taken to a car, and the person is a sick person.
Ó sick. Ó ti báyìí.
He's about to die. He's not having, he's unconscious. The person is
Olúwa gbọ́ yẹn tí mo sọ̀rọ̀ sí létí.
And he heard the voice that our Father in the Lord spoke to him.
Áńgẹ́lì ẹ ló sick yẹn.
"That is your angel that's sick.
Dá ọkọ̀ yẹn dúró.
Stop that vehicle."
Ló bá dá dúró.
And he stopped the vehicle.
Ní kí ló dẹ̀rẹ̀?
So what happened?
God sent me to you.
"Olúwa rán mi sí I."
Driver bá dúró.
And the driver stopped.
Ìyàwó ẹ̀ náà bá dúró. Okay.
And the wife also stopped. They said, "Okay, what happened?" Okay, we are hearing you.
I want to help you
"Mo fẹ́ ràn yín lọ́wọ́
to deliver this man.
láti tú ọkùnrin yìí sílẹ̀."
Gbọ́wọ́lé lórí.
And I lay hands on that person.
Lórúkọ Jésù.
In the name of Jesus,
Ejò tí bẹ nínú orí ẹ̀ jáde.
The snake that is on your head, out.
Ẹ̀mí ejò yẹn dẹ̀ jáde.
And the spirit of snake, come out.
Ó dẹ̀ dìde.
And this man stood up.
Ah!
I feel the power of God.
Ó ní òun mọ ìmọ̀lára agbára Ọlọ́run.
Ah, orí kì í fọ́ mi láti 10 years.
This headache, severe headache for about 10 years.
Ejò la máa ń bọ́ nílé wa.
We worship snakes in my family.
Ṣùgbọ́n èmi ò fàyè mi fún Jésù.
But I will give my life to Christ.
Èmi ni mo ní ilé iṣẹ́ báyìí báyìí báyìí.
I'm the owner of this kind of company.
Màá fún ọ ní half a million dollars.
I will give you half a million dollars One day.
One day. Gbé ọwọ́ lérí.
Put your hands on your head.
In the day of promotion,
Ní ọjọ́ ìgbéga,
kì í sí làálàá.
There is no struggle.
Ó ti pẹ́ tó o ti ń dààmú o.
You have been struggling for a long time.
2019 yìí o.
You are 2019.
Ó gbé ayé ìyàtọ̀.
Amen. You will live a different life.
Ṣó lè kọjú sí mi?
Can you face me?
Ṣó lè wò mí?
Can you look at me?
Gbé ọwọ́ lérí.
Put your hands on your head.
Lọ máa sòótọ́.
Go and be faithful. Say the truth.
Lọ fàyè ẹ fún Jésù.
Give your life to Christ.
Lọ yí padà nínú ọkàn rẹ.
Now change from your heart.
Ẹ má gbé ayé àtijọ́ mọ́.
Live the old life.
Ẹ̀yin alágàbàgebè.
You the hypocrites.
Ẹ̀yin tí ẹ fi aṣọ lọ léèsì.
You people that use the garment to go to the church.
Ẹ̀yin alágbèrè ìgbàgbọ́.
You the fornicator of our Christianity.
Ẹ̀yin tí ó jẹ́ pé ìgbàlà ò jẹ yín lógún.
You that the salvation is not matter to you.
Ẹ̀yin tí ẹ jókòó sí orí móhùnmáwòrán, orí Twitter, orí.
You that you are on Facebook, you are on Twitter, you are on the YouTube, you are on the internet.
Gbọ́!
Listen,
Ìyẹn ò ràn.
That one is not help to you Until you are saved.
Àfi salvation. Ìyẹn kò lè yọ yín.
That one cannot save you
Àfi tí a bá lè gbà ọ́ là.
Until you are saved.
Gbé ọwọ́ lórí ẹ̀.
Put your hands on your head.
Ní ọ̀sẹ̀ tó kọjá ní mo ronú lórí àwọn àṣìṣe ìṣáájú tí àwọn baba ńlá wa ṣe.
Last week I was meditating upon the mistakes of our forefathers.
Mi ò wo ọ̀pọ̀lọpọ̀ sign and wonder tí a lò wọ́n fún, ṣùgbọ́n odidi ọ̀sẹ̀ kan ni mo fi ronú lórí error tí wọ́n ní.
I didn't look at the signs and wonder, the miracle that God performed through them. But for the whole week, I was thinking, I was meditating upon the errors and upon the mistakes.
Èmi kò ní tàn yín.
I'm not going to deceive you.
Èmi ni mo ní.
I know.
Ọ wà níbẹ̀.
If you say I'm the owner, it means maybe you are still there. It's because you are still alive.
Ẹ̀yin olùdásílẹ̀.
The founders, the planters.
Mo bá yín sòtítọ́.
I am speaking the truth to you.
Ẹ ò ní nǹkan kan.
You are not the owner.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìjọ lónìí ló ń bá àyàn nínú jẹ́ tí a ti gbọ́ nígbà kan.
Many churches today are making somebody to be sad that we have many things about them.
Gbé ọwọ́ lórí.
Put your hands on your head.
Ẹ lọ túnú rò.
Go and rethink.
Mo dé ṣọ́ọ̀ṣì kan ní Òṣogbo.
Go to the church in Osogbo.
Mo sunkún jáde.
I cry out of the church.
Kí nìdí?
Why?
Ìgbà tí bàbá wà láyé gbogbo ẹ̀ dùn yè.
When the owner, the founder was alive, everything was swimming, everything was glorious.
Ìgbà tó lọ, wọ́n rí ẹni tó mojú májẹ̀mú.
By the time this man died, Nobody to honor the covenant again.
Igbó tí ń wù.
And then now the bush is coming out there.
Àga ló kù ní church.
There's only chair that remain in the church.
Gbé ọwọ́ lórí ẹ̀.
Put hands on your hair.
Ṣé ìyẹn lọ́jọ́ bá tiẹ̀ jẹ́?
Is that one that you are going to allow to destroy your life?
Ẹ kọ́lé s'Ékòó.
You build house in Lagos, You build out in Ibadan, You build in Maiduguri, You build in America, You build in London.
Ẹ kọ́ sí Ìbàdàn. Ẹ kọ́ sí Màídúgùrí. Ẹ kọ́ sí Amẹ́ríkà. Ẹ kọ́ sí London. Ilé bíi 25 bíi 100.
About 100 houses only.
Ẹ̀yin 12 wá wà nù yàrá kan lórí.
And the 12 of you are in a room on this mountain.
Ẹkún ò dẹ̀ gbọ̀n.
And you are not crying about that.
Ìyẹn gán jẹ̀mí wèrè lọ.
Even that one is more than the spirit of lunatic.
Gbàtéèyàn bá ní ẹ̀kún oore ọ̀fẹ́ tó pọ̀.
Have enough fullness of grace.
Téèyàn dẹ̀ wá ẹ̀, mo pa màálù
I kill cow
tí bàbá mi fún mi.
That my father gave me.
Bàbá mi sì ń bẹ nílé.
And my father is at home.
Ó fẹ́ jẹun.
And he want to eat.
Ìrúnrún ẹran nínú ọbẹ̀.
And the scrap of the bone in the meat.
Ẹ bá ń gbé fún ọ.
And then I killed the whole cow and I was giving him the bone.
Olódẹ̀ lẹ́ran.
And he's the owner of the meat.
Ẹ̀rí pé mo ti ní mental.
You can see that I'm not okay.
Gbé àwọn méjèèjì lérí ẹ̀.
Put hands on your head.
Ayé ní sínú wọlé sky in the ball. Níbo ló ń kó gbogbo ẹ lọ?
Where are you carrying everything to?
Níbo ló ń di gbogbo ẹ lọ?
Where are you packing everything? Where are you going with it?
Ṣé ọ̀rẹ́ Ọlọ́run ni ọ́?
Are you a friend of God?
Níbo lẹ́ ń kó gbogbo ẹ lọ?
Where are you carrying everything to?
Báwo ẹ lérí?
Put hands on your head.
Ọmọbìnrin yẹn bẹ̀rẹ̀ sí fẹ̀.
And then this lady begin to advance.
At the age of 35.
At the age of 35,
Lọ ra Mercedes tuntun fún bàbá ẹ̀.
Then she went to bought a new Mercedes Benz for her father.
Bàbá sọ pé
And the father said,
mi ìdè ronú eléyìí irú ẹ̀ka ronú eléyìí sí.
"Ah, we didn't think that someone like you can be a person like this."
Báwo ẹ lérí?
Your hands on your head.
Mo kàn fẹ́ lórí ọ̀fẹ́ láti gba béèlì ẹni o.
I want to use the grace to take your bail.
Are you ready to give your life to Christ?
Ṣé ẹ ṣetán láti fi ayé yín fún Jésù?
My boy, come. Come. No, no.
The student of the Bible school. Yeah.
Come.
Yeah.
Bọ́ kìíní rẹ̀ ńlẹ̀ o.
Remove that your jacket. Okay.
Come, come, come.
Come.
Ọ̀rọ̀ tí mo sọ ìtọ́ ọba lè ṣàmì.
If you can say amen to this word,
Iṣẹ́ èṣù kò ṣiṣẹ́ lórí ẹ̀ mọ́.
the work of the devil will not function over your life again.
Báwo ẹ lérí?
Put the hands on your head.
Mo sọ fẹ́ èèyàn méjì kan láàárọ̀ nígbàjí.
I tell two people early in the morning this morning.
Mo ní mi ò múra tó.
I said, it's like I'm not well more prepared.
Ṣé rí arákùnrin?
You see this man,
Ọ̀gá arákùnrin.
this man that you are looking
This year, àbí?
this year,
Ní oṣù kélòó?
February,
Oṣù kejì. Gbé kí ní ìsẹ́nu dáadáa. Kọjú síbí.
First the crowd.
Kí ló pẹ́?
What is your name?
Ẹ́.
Omotayo.
Ọmọ́táyọ̀.
Ọmọ mi ni ó ti di ọmọ mi báyìí.
By the grace of God is the son now, a student of a Bible school.
Wo nínú oṣù kẹwàá ọdún tó kọjá sí January, bóòlù ṣe rí, bóòlù ayé ẹ̀ ṣe rí, bóòlù ṣe rí?
Between October and January last year,
Mo wà nígbà mo wà ní inú òkùnkùn pé babaláwo paraku ni.
He is in darkness because he's a great herbalist.
Bàbá, kí ló pè?
Great herbalist.
Òòṣà mélòó lọ ní?
How many idols do you have?
Òòṣà yẹn pọ̀ o.
You have a multitude of idols.
Ṣùgbọ́n mo jogún ẹ̀ lọ́wọ́ daddy mi ni.
And he inherited it from his father.
Ó ní àwọn òòṣà kan tó bá gbé tí ara léèyàn báyìí, ara rẹ̀ ọmọ wù.
He has a kind of idol. Yeah, yes, the idol, if they put it beside your house, your body will be swelling.
Ó ní yẹn ló fi máa jẹun.
He uses that one to eat.
Àwọn ọmọọṣẹ́ tó ní tó mélòó tó nǹkan ń ṣe?
Àwọn 65.
He's training 65, giving them oracle.
Ṣé ẹ ti rí nǹkan?
You see now,
Àwọn ìránṣẹ́ Ọlọ́run tó ń tilẹ̀yìn wọn tó mélòó?
How many ministers that come to you for help?
Wọ́n pọ̀ o.
There are many.
Wọ́n pọ̀ because iṣu tí a fi síná ni tí ò jiná.
It's the yam that that put in the fire and they did not done.
Ó dẹ̀ kọ́ mọ̀ gan gbòòrò.
And it's smelling.
Sọ ọgbọ́n tó wí.
The yam, a roasted yam, but it's not well done.
Àwọn àlùfáà kọ́mọ̀ tán súnmọ́ yín.
And there are many ministers like that that are close to them.
Mo pé owó náà wá.
They are looking for money.
Wọ́n dẹ̀ kọ́ dẹ̀ náwó báyìí kí ìyanu ṣẹlẹ̀.
And then they will stretch their hands and the miracle begin to happen.
Kò sí kankan nínú bẹ̀.
And then there's nothing within them.
Kankan nínú wọn. Kò sí ná.
No fire.
Káì. Kí ló wá gbé ọ̀dọ́dọ̀ mi?
What brought you?
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o.
Thank God.
Àti mo ti mọ bàbá Ìsíkáyà tó pásítọ̀ mi lọ́rẹ̀, pásítọ̀ Elisha.
Through my pastor, Pastor Elisha.
Ìyàwó mi ibẹ̀ yẹn ló ń lọ.
My wife is attending that church.
Ìgbà tí mo ṣe babaláwo yẹn, mo ní kẹ́wàá àwọn ìyàwó mi àtọmọ mi kọ́ máa lọ sí ṣọ́ọ̀ṣì.
When I told my wife and my children to be attending church, but he, And he doesn't have a woman friend, not girlfriend.
Mi ò dẹ̀ ní mi ò dẹ̀ ní woman friend. Àwọn obìnrin máa ń ṣìdí sílẹ̀ ní ọ́fíìsì mi ni mo ń kígbe mọ́ wọn ni.
And the women are trying to expose their body, but he doesn't allow that.
Nígbà yẹn.
Then,
So, àtìgbà tí mo ti mọ bàbá Ìskáyà.
Since I knew him, our father prophet,
Dísù ló fi jó gbogbo ifá tí gbogbo wa ń forí balẹ̀ ní ìkálẹ̀ tá ń forí balẹ̀ fún.
All the Ifa oracle that they are bowing down, he used ordinary diesel to burn it.
Dísù ló fi jó gbogbo ẹ̀ dànù.
He burned everything with diesel.
Àwọn nǹkan tí wọ́n ń forí balẹ̀ fún ni.
Those things that you are worshiping, you are paying homage to.
Ó gbé èṣù kan kalẹ̀ báyìí.
There is one devil, there is one oracle that he brought.
Ó ní kíní tí mo gbọ́ lé ó ló le gan o.
Said these things are you are laying hands on me, it's very terrible.
Bó ṣe jù lẹ́bẹ̀ẹ́ ló túká.
And I drop it, And the thing scatter.
Ẹ pàtẹ́wọ́ fún Jésù.
Put your hands together for Jesus.
Àpò dọ̀họ́ bíi 8 ni.
About eight sacks.
Àpò dọ̀họ́ bíi 8.
Sacks. They used sacks to carry the charms.
Odidi ọkọ̀ náà fi rù wá, odidi ọkọ̀ ńlá.
They used the whole vehicle to carry the charms.
Mo mú ọ jáde nínú ààtàn.
Was brought from the donkey.
Èdè tí mo pè lọ́jọ́ náà ni.
That's the language that day.
Àwọn òkùnkùn yẹn wá ń bẹ̀rù ẹ̀ báyìí.
And with the darkness, they are afraid of him now.
Àmọ́ ti di ọ̀gá láàárín mọ̀lẹ́bí mi báyìí. Ìkọ́ gbogbo mọ̀lẹ́bí mi òkùnkùn ni wọ́n.
He is the master in his family because every one of them there, they are in darkness.
Mo láyà báyìí àti máa sọ̀rọ̀ láàárín wọn.
He is bold to speak.
Mo mọ ẹni tó wà nínú mi.
Ta ló wà nú ẹ?
He knows
Jésù Kristi wà ńbẹ̀.
Jesus.
Ta ló wà nú ẹ?
Jésù Kristi ló wà ńbẹ̀.
Ta ló wà nú ẹ?
Jesus.
Ta ló wà nú ẹ?
Jesus.
Gbogbo ìtò gbé mi lọ́jọ́ sí, ó ti yá mọ́ gbẹ́.
Everything that he has swallowed, Everything has been flushed out.
Pátápátá.
Omi àdúrà ní ìgbà kó mú.
It's the prayer water, and the everything was flushed out.
Lọ ya egbògi gbogbo dànù.
Everything that
Mo wí lórúkọ Jésù Kristi.
I speak in the name of Jesus.
Agbára tí ayé ò lè kọlù.
The power that the evil.
Ó yẹ gbẹ́.
Amen.
Oili sida wọlé sida aili sky the ball. Ha! Mo gbọ́ ní ìgbà mẹ́ta.
I hear the voice of the Lord three times.
Ta ni ó gbàgbára?
Who want to receive my power?
Ta ni ó gbàgbára?
Who want to receive my power?
Níjọba àgbẹ̀ nìyẹn, mo rí pé ó ń wò mí pé àwọn kìíní ìtàn bá lọ kóra jọ.
That the He was looking at me. If this thing that they gather themselves together,
Ọjọ́ yẹn mo sùn jù.
That the day that I slept most.
Bí mo ti jó tán ni mo kó nu mọ́tò.
After burning it and I enter into my car
Mo lọ sọ́nà ọ́fíìsì, mo lọ sí ọ́fíìsì mi.
And I traveled down to my office.
Olúwa mà ní.
Is God. Lord himself. Lord himself.
Fáráò gan mọ̀.
Pharaoh even he knows.
Tó bá wáyé gbà mí,
If he comes back to the world again,
kò ní béèrè pé ta ló ń jẹ́ èmi.
Who will not ask who is I am that I am.
Ó rí ọ̀rọ̀ yẹn náà rí sọ sí ọ.
That is what the enemy be able to say to you.
Mo wí pẹ̀lú àṣẹ Olódùmarè.
Speak with the authority of the Almighty God.
Agbára tó fi gba ìjọba.
The power that we take back.
Ọ̀yà kó wọnú ẹ̀.
Amen.
Gbé ọwọ́ lórí.
Put your hands on your head.
One is in the icon sky. Ah! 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 Oh, money.
You don't know him.
Kí nìyẹn wọ́n fi yà jẹ ọ́?
That is why they are punishing you.
Pọ́n lójú.
They are suffering you.
Òkùnkùn. Kẹ́nìkan wá sọ fún ọ ní ìsìn lónìí pé àbí ọgbọ́n lórí rédíò, lórí tẹlifíṣàn pé òkùnkùn ń wòlíì ẹ̀sìn, kí ló wí fún ọ?
If anybody is telling you that Prophet Hezekiah is darkness, what are you going to say to them?
Èmi ti mọ̀ pé àwọn yẹn Àti mọ̀ pé àwọn yẹn ò sí lára ẹ̀.
Ebi ń pọ́n.
They are not part of it.
Wọ́n dúró gẹ́gẹ́ bí signpost tó wà lójú kan tí ò kú omi tó wà.
They are just like the signpost.
Á dẹ̀ máa júwe ọ̀nà fáwọn èèyàn.
And it will be giving people direction.
Bí ọwọ́ lérí.
Put your hands on your hair.
Wọ́n ṣe.
What a pity.
Máa lọ ọmọ mi.
God bless you.
Ó ti wà ní sẹ́mínárì.
He's a student of the Bible school now.
Báwo lérí báwo lérí.
Put your hands on your head.
Bá ti
He's going to go to another Bible school
ibi tí ó ti lọ gba dìgírì.
Where he's going to take his degree.
Èṣù rọrùn.
Devil is in trouble.
Ọwọ́ lérí.
Put your hands on your head.
Ọmọ iye àwọn tó kì í mọ́.
You don't know many people you don't greet again
Torí tí ò tó nǹkan.
because of something that is up to nothing.
Ọmọ iye àwọn tó yẹ sọ̀rọ̀ sí.
You don't know the people that you are keeping malice with.
Ọmọ irú ìwà tí wọ́n gan.
You don't know the kind of the character you too you are portraying.
Ìdí nìyẹn.
That is why
Pásítọ̀ kan wá bá mi, ó ní bàbá, ó ní mò ń lálàákàlà, mo ní bò ló ṣe ní lálàákàlà.
One pastor came to me and said, "Please, sir, I'm having a bad dream." I said, "Why would you have it?"
Irú ayé tó ń gbé ní jẹ́ lálàá.
The kind of the life you are living, that is why you had a bad dream.
Bẹ́ẹ̀ni.
That is it.
Ní bí ìjẹjẹ àbí nǹkan tí mo dé sórí òkè.
About 7 days,
Ó ti fẹ́ẹ̀ tọ́jọ́ 17 tí mo dórí òkè.
About 17 days ago, the seventh day, that when I get to this mountain, just sleep a little bit.
Ọjọ́ keje tí mo dórí òkè. Mo kàn sùn. Náà kan kọ pépà kan sára blackboard.
And I saw people, they are writing something on the blackboard.
Mo kà.
And at the time I read it,
Wọ́n ní ọ̀rọ̀ àyè tí
I said, "I don't have time for you."
Gbé ọmọ méjèèjì lérí.
Put your two hands on your head.
Jésù Olùgbàlà.
Jesus the Savior.
Àwa ní kò kárì ẹni tó ní gbogbo ayé sínú ẹ̀.
And then they ask you to carry the one that owns the whole universe inside of you.
Oléṣù lọ́mọ bọ̀.
And you say you're going to be worshiping the devil.
Ó yẹ kó ronú ẹ̀.
Oh, you need to think.
Mo fẹ́ kẹ́ ẹ jẹ́wọ́ Jésù lẹ́nu.
I want you to confess Jesus today.
Ẹ gbàdúrà ẹ̀yọ kan yìí.
You will pray this one prayer point.
Sọ ọmọbìnrin yẹn.
And this lady we are talking about, and then we board the same plane together.
A jọ wọ plane pọ̀ ní o. Ó lè kó síbi tí ìwà ń gbogbo àgbáyé.
And oh, she traveled everywhere, all over the world.
Ó lóun orí òkè lẹ́ẹ̀kan rí.
She said she's ever entered this mountain once.
Ìgbà mọ̀ ń bọ̀ láti London ni mo rí o.
When I was coming from London and we were together.
Ah, ó ní tó bá rí bó ṣe sọ̀rọ̀.
Because if you see the way she speaks, said, "I love Christ Apostolic Church very much."
Ó lóun like ìjọ CAC. Gidigidi. Ṣùgbọ́n a ò fẹ́ràn ara wa.
But we don't love ourselves.
Ìyẹn la fẹ́ gbógun tì o.
And that is what we want to kick against.
Gbogbo àlùfáà tó bá ti mọ̀ pé kò nífẹ̀ẹ́ jẹ́ ń gbọ́.
Any pastor that you know that they are not lovely, let me know.
Kì í sara wa.
It's not part of us.
Ó tó gẹ́ a fẹ́ jèrè wa.
Enough is enough.
Abẹ́jèrè ìyà tí àwọn bàbá wa jẹ.
We want to enjoy the suffering of our forefathers for 40 years, for 40 days, for many You see all the healing mountain that our forefathers, we will climb there.
Wọ́n dọ̀bálẹ̀ lórí àpáta fógójì ọjọ́, àìmọye àwẹ̀, àìmọye ìṣòro, orí òkè gíga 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 wọ̀nyí. Àwọn ògùn bẹ̀ àláǹfààní.
We don't have the grace.
Àwọn kan wà wá.
And there's some people will come
Wọn láwọn Ọlọ́run ná àwọn lọ́wọ́ 300 billion ní.
and they say God has helped them for 300 billion.
Wọ́n dẹ̀ máa gbé lọ bòmíì. Wọ́n wá ń lò wá. Use and dumping.
They turn us to a
No, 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 no.
No, we don't want it.
Ní ìjọ yìí, a ò fẹ́rú ẹ̀ mọ́.
In the church, we don't want it again.
A ò fẹ́rú ẹ̀.
We don't want that again.
A ò fẹ́rú yín.
We don't want that again.
Ò báà jọ́bìnrin, ò báà jọ́kùnrin.
You are a woman or a man.
Gbogbo ẹ̀dá tí ò bá ní fayé rẹ̀ jọ Jésù.
Anyone that they are not going to make their life to resemble Christ, you can remove your signboard from a church.
Gbé signboard ẹ̀ kúrò ṣọ́ọ̀ṣì wa. Lójú yẹn lọ.
That is just it.
Ẹ̀yin tí ẹ fẹ́ máa wà lábẹ́ ègún.
You want to be on the curse.
Abẹ́ ègún.
You want to operate on the You are there.
Ẹ wà ńbẹ̀. Kọ́ ọmọ yẹn tó wà ńbẹ̀.
And your children are there too.
Kó wá di ìran díran.
And then you want to make it the generational curse.
Òní kéèyàn tí ń kú òní. Mo wàásù kan lé ní London. From the altar to outside.
Sometimes ago, I preach. You can live from the altar to outside. Láti pẹpẹ bọ́ síta.
For divine altar to outside.
Láti pẹpẹ àti ọ̀run wá kéèyàn dẹ̀ bọ́ síta.
Gbọ́wọ́ ẹ̀ lérí.
Put hands on your head.
Á dáa nígbà díẹ̀.
It's going to be very good sometimes, but it will dry off.
Ṣùgbọ́n yóò gbẹ dànù. Ẹ lọ kọ́lẹ̀.
Go and write it down.
Ẹni tí Olúwa ń retí ní àkókò yìí ni ọ̀rẹ́.
Anyone that God is expecting now is the friend of God.
Ẹ gbé ẹsẹ̀ kẹ́ gbàdúrà.
Raise your legs and pray this prayer.
Ẹ kọrin.
Sing this song.
Tẹ bá lè kọ́ ni o.
If you can sing it, press down.
Káwẹ́lẹ̀. Ìwọ ló tó. Bẹ́ẹ̀ ìwọ ló tó.
It is you that you are up to that. You are great.
Ìwọ ló tó láti gba ògo. Ìwọ ló tó bàbá.
You are worthy to take the glory.
Sóò lè gbẹ́sẹ̀ kó gbé.
Can you raise your hands? Raise your leg. It is you That you worthy to receive the glory. You worthy to take the glory.
Ta ló lè sọ ọ́ di ńlá?
Who can make you to be great?
Jésù nìkan.
Jesus, only Jesus.
Jésù nìkan.
Only Jesus.
Jésù nìkan. Jésù nìkan.
Jesus.
Ẹ wá, bàbá.
Come, sir.
Ẹ wá.
Come.
Mo mọ̀ pé gbogbo àgbáyé lẹ máa ń lọ.
I know You travel.
Ta ló lè sọ ẹ́ di ńlá? Ta ló ṣe bẹ́ẹ̀?
Who make you Jesus Christ?
Jésù Kristi.
Bó lẹ ṣe gbàgbọ́ tó?
How do you believe it?
Gbogbo ayé mi ni mo ti fi fún ọ.
I give all my life to him.
Wá àwẹ̀ àwẹ̀ wá.
Come, come, sir.
Wọ́n ti ẹ̀jẹ̀ ń pè ọ́.
Don't let me call you.
Bó ló ṣe jọlá Jésù tó?
How enjoy you enjoy the benefit of God?
Ọ̀pọ̀ jù.
Ó pọ̀ jù.
Ta ló fẹ́ jọlá ẹ̀?
How many of you want to enjoy the benefit?
Ó wà lè náwó ẹ.
You cannot stretch your hands towards it. Lift your hands up like this. You are worthy to take the glory, to receive the glory.
Ẹ̀rù ń bọ̀.
Are you afraid?
Àní ọmọ rojọ́ mọ́.
Don't talk to anybody again.
Tó yẹ kó ṣe báyìí.
You're supposed to do like this.
Mo fẹ́ kó rẹ̀ ó lọ òkè bí àrá.
I want your voice to sound like a thunder.
Ìwọ ló tó bẹ́ẹ̀. Ìwọ ló tó. Ìwọ ló tó láti gba ògo. Ìwọ ló tó bàbá.
Ìwọ ló tó bẹ́ẹ̀. Ìwọ ló tó. Ìwọ ló tó láti gba ògo. Ìwọ ló tó bàbá.
Ẹ wo Jésù nínú ayé mi.
Ẹ wo Jésù nínú ayé mi.
Ọwọ́ ẹ̀kọ́ lókè.
Your hands.
Ẹ wo Jésù nínú ayé mi.
Ẹ wo Jésù nínú ayé mi.
Ó ní wọ́n sunkún mọ́.
Ó ní máa sunkún.
Tó lè sọ̀rọ̀.
Can you speak out?
Tó ní mọ́ gòkè. Bàbá tó ní mọ́ kọjá. Ẹ̀gbá tó ní mọ́ lò àlùyọ. Lórí rẹ̀ mo gbà lọ.
Ìyá tó ní má gòkè, bàbá tó ní má.
Ẹ̀yin kábíyèsí, ẹ gbé ẹsẹ̀ yín o.
Kings, I want you to raise your legs.
Ẹnikẹ́ni tó bá dí mi lọ́wọ́, òkè ni wọ́n fi kù ó.
Everyone that stopped me, use it to climb up.
Òkè ni wọ́n fi kù. Òkè ni wọ́n fi kù. Ẹnikẹ́ni tó bá dí mi lọ́wọ́, òkè ni wọ́n fi kù. Ọ̀pariwo ṣé ti ẹni. Ogun èṣù máa wọ́ wọ́ wọ́.
Ó ti di dádúró.
Àwọn
Ó ti di dádúró.
ìjálẹ̀ ìjọba ilé náà. Ọgbọ́n sọ́gbọ́n ogun ẹlẹ́bọ̀ lọ́gùn.
Every government of stoppers.
Nínú gbogbo Sọ̀rọ̀.
You are not speaking.
Nawọ́ ẹ̀ méjèèjì.
Lift two hands up.
Ẹ gbọ́ o.
Listen.
Ẹ gbélé o.
Pray this one.
Nawọ́ ẹ̀ o.
Lift two hands up.
Pé Jésù bí àrá o.
You call the name of Jesus like thunder.
Pé jẹ́. Pé
Call him very well.
tó o bá pé.
If you did call the name of Jesus, You that the altar, call him very well.
Ẹ̀yin tẹ́ wà lórí òkè tẹ́ o bá pé. Tó wá wí kẹ́sì.
Whatever that happened, You call the name of Jesus.
Ẹ pé. Ìjọba èṣù.
Every kingdom of Satan, I'm not in you again.
Mi ò bọ́ ṣe mọ́. Nawọ́ ẹ̀, nawọ́ ẹ̀, nawọ́ ẹ̀.
I don't have any relationship
Ìwọ ẹ̀mí èṣù o.
Spirit of the devil, I am not interested again.
Mi ò bọ́ ṣe mọ́. Mo kúrò lọ́dọ̀ rẹ.
I'm leaving you now.
Fi ayé tèmi náà lẹ̀.
Live my life.
Ó yẹ.
Orúkọ Jésù.
Ó sọ̀rọ̀.
Open your mouth and talk.
Ó sọ̀rọ̀.
Open your mouth and talk.
Ó sọ̀rọ̀.
Open your mouth and talk.
Ẹ sọ̀rọ̀.
Open your mouth and talk.
Amen.
Amen.
Ìyàwó lórí.
Put your hands on your head.
This is time
Àmì rèé
pé God is around.
pé Ọlọ́run wà nítòsí.
Báyìí a bí ọkùnrin tuntun kan.
Ọlọ́run fún wa ní God gave us a bouncing baby boy.
Gbé ọwọ́ lé orí.
Just a bouncing baby boy. Put your hands on your head.
Àwọn oyún tí ó gbàgbọ́ pé wọn ò ní bímọ láyé.
No, those pregnancy that they believe that they can never deliver.
Ṣe ni mo sọ tẹ́lẹ̀ pé
Prophesy.
orísun ìjọba èṣù láyìíká ẹ̀.
The source of the kingdom of darkness in your environment.
Ó jáde ń bẹ̀ láàárọ̀ yìí.
Amen. You are coming out of that this morning.
Gbé ọwọ́ méjèèjì lérí.
Put the two hands on your head.
Ọmọ mi kan ní akú apá nígbà kan báyìí.
One of my disciples have a epilepsy some times ago.
For years ago.
For many years.
Ó ti sú ìyá, ó ti sú bàbá.
Everybody is tired of that sickness.
Bàbá is a doctor.
The father is a medical doctor.
Àbí tìmọ̀. Ìgbà tó yá mọ́dẹ̀ ọ̀dẹ̀ fún mi lọ́mọ yìí.
And then they gave me this boy.
Ní ọjọ́ tí Ọlọ́run lé ẹ̀mí ẹ̀ jáde.
The day that God will send the spirit out of him.
Ilé mi bẹ̀rẹ̀ sí mì.
And my house was shaking.
Mo wà lórí òkè. Òun wà lé ilé mi mì.
I was on the mountain and the house was shaking.
Gbogbo ilé mọ̀.
Everybody in the house, they knew.
Ó ti di àlùfáà báyìí.
He's not a pastor.
Ó tiẹ̀ yẹ kó wà níbí.
He's supposed to be here.
Ó yẹ kó wà níbí.
He's supposed to be here.
Tí ó bá tí dé, mo gbàgbọ́ kó máa débí lónìí.
You have idol at home. Each you have image at home. You have at home or whatever you have at home. I want that spirit to come out of you. To come burning. To answer your
Bá ìgbàgbọ́
I'm now for you. You have I D
Àwọn kan jáde
The Lord said He want to take away some people's head out.
Nílé ilé ìyàwó ilé ìṣòwò ìyá yìí, ìyá yìí, ìyá yìí. Olúwa ní
The Lord says
bẹ̀rẹ̀bẹ̀rẹ̀ kankan ńlá ọwọ́ àánú ẹ̀.
There's something big that resides Reside in you.
Dọ̀bálẹ̀. Kó múra dáadáa.
Get well prepared.
Ta ló bí ọ?
Of
Orí rẹ̀ ń bẹ ńlé yín.
Your head is in your family.
Ìjọba jẹ́ ṣubú. Ìjọba jẹ́ wó. Ilé ọ̀gá wó. Ilé ògògó wó. Ilé ògògó wó. Ojú àdìgbò. Ojú àdìgbò. Ojú àtọ̀pẹ́. Ẹgbẹ́ òkè. Ilé ẹ̀sùn wó. Ilé ògògó.
Ojú ó tó gbogbo. Ojú ó tó lógo. Ojú ó tàjẹ́. Ojú ó tàmìrì. Ó lè tó òkè. Ilé ìdáwó. Àwọn Jésù. Àwọn bèrè àwọlẹ̀. Ojú ti òkúta. Ayé ayé. Ọlọ́run bàbá lọ́la. Lórí ayé. Ẹ̀kọ́ bí wọ́n wọ. Ọlọ́run gbogbo ayé. Wọ́n wọ́n mọ́. Pariwo, pariwo, pariwo.
Shout! Shout!
Ẹ̀jẹ̀ Jésù wá jagun fún mi.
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 Wá jagun fún mi.
Wá jagun fún mi.
Lọ́run gbogbo ayé.
Wá jagun fún mi.
Ẹ̀jẹ̀ orí ìjẹ́ ìgbélébùú.
Wá jagun fún mi.
Ọ̀nà yẹ́rọ yẹ ó ọ̀sán. Ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ Jésù. Fún mi.
Wá jagun fún mi.
Ìwọ jagun fún mi o. Ó lè sọ, ó lè sọ. Ilé ológo ni. Nínú ẹgbẹ́ ọ̀dọ́. Nínú ẹgbẹ́ ẹ̀jẹ̀ ẹgbẹ́ ológo. Lọ́dọ̀ àwọn sọ. Lọ́dọ̀ àwọn òṣùpọ̀. Lọ sàmì omi. Níbi igi lọ́gọ̀. Ẹ̀jẹ̀ Jésù. Ẹ gbé ọwọ́ lórí.
Put your hands on your head.
Kí ló ṣe ọ́? Ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ń bọ̀. Ah! Kí ló dé? Ọ̀ẹ́ ilé lọ́wọ́ kèlọ́ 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 kèlọ́. Àwọn èèyàn ń sọ̀rọ̀, àwọn èèyàn ń sọ̀rọ̀, àwọn èèyàn ń sọ̀rọ̀. Ó ti di wòlíì tí ẹ̀mí ọ̀wà. Ẹgbẹ́ wọn méjèèjì lé.
Examine the person that is praying for someone there. Put your two hands on your head.
Gbogbo ohun tí a pè ní ọwọ́ èṣù nínú kúnlẹ̀. Ẹ dìde nàró, ẹ dìde nàró,
Kneel down. Kneel down, kneel down, kneel down properly. Kneel down.
ẹ dìde nàró, ẹ dìde,
Kneel standing. Kneel down standing, not standing up.
ẹ dìde,
You can stand up.
ẹ dìde kẹ́ náwó báyìí.
Stand up and lift your hands up.
Ṣé ẹ gbà Jésù?
Are you ready to accept Jesus?
Sọ fẹ́ gba Jésù?
Do you want to accept Jesus in your life?
Ọfẹ́ gbà.
You want to accept Christ in your life?
Kí ló nílé?
What do you have at home?
Ifá ni.
Ifá àti kíni?
Ifá oracle.
Mo ìtúni kankan mi.
Ifá bó ti gbà. Káǹtì.
You have up to 20 million in your account.
Àrí bó ṣe sọ
See the way you look like?
Ṣé jẹ́ ń pòwe kan fún ọ? Sọ ọmọ ọdún fákan tó sọ wípé bí ọ̀pẹ̀lẹ̀ bá lo ẹgbàá òkè láyé, orí àkísà ní kú sí. Ó mọ̀ lọ́ba gbé ọ̀ràn kalẹ̀.
Didn't know anything about the oracle. And he kept it.
Tí ọ̀pẹ̀lẹ̀ bá lo ẹgbàá òkè láyé, orí àkísà ní kú sí.
And when the oracle spent many years, is to die on the rock.
Pé ìdásọ fún sọ̀rọ̀. Ǹjẹ́ ò rí àmì òòṣà
Do you see the sign of that idol?
tó ń kú ọ lẹ́rù ni?
The idol is taking your loads.
Ọlọ́rọ́
Ah, fleeter.
ó lè gbẹ́sẹ̀. Ó ti kó ẹsẹ̀ pamọ́ sórí igi.
She can't carry her leg. That's looking. Tata.
Bó ṣàṣerí nù
That is how the idol is. The whole city idol was given to her.
gbé fún.
The inherited.
Kò sẹ́ni tí ò lè pàjẹ́.
No, she can kill anybody.
Láti bọ̀ onífálẹ̀ ìfanúbì. Ọ̀fẹ́ fàyè fún Jésù lónìí. Kọ́lọ́n ti gbàkóso ayé ẹ̀.
Another Ifa oracle want to give his life to Christ.
Pẹ̀lẹ́ o. Ìyá ẹ̀ pásọ̀ pásọ̀ mọ́ bọ́.
Okay, that woman, that woman, something.
Màmá kí ló fẹ́ sọ?
Yeah.
I said I'm in darkness.
I just see myself yes.
Inú òkùnkùn pé wọ́n kàn gbé òun, wọ́n jí òun gbé wọnú òkùnkùn àtìgbà yẹn.
Ah, ó rìn lọ́dọ̀ wọn ni. Àwàdà nìyẹn o. Wọn ẹ̀ka déédéé mú yàn.
Somebody that I saw that he take me to the, I have the problem of stealing money. Money. If I keep my money, when the day break, I didn't see the money again. So somebody took it.
Wàhálà wà.
That is a serious You see, you hear now?
Tó ti gbọ́. Táwọn gbé fìlà kẹ̀dẹ̀rẹ̀ lérí. Tó ti mọ̀ pé ó kọ́ lọ́wọ́ yọ ẹ́.
You carry big. It's only God that will deliver you
Lọ́wọ́ máa rìn káàkiri.
from moving from one place to another.
My lady máa rìn káàkiri ọmọ ẹgbẹ́ ọmọ ọmọ Ọlọ́run kò mọ̀.
Up and down.
Ó tí ìdàtúbí náà dẹ̀ ní.
It's because you have not born again. That's why you move from one church to another. You don't know the beginning of those churches.
But you are ready to deliver today.
Yes.
Kí ló wí?
Anytime that I dream to somebody, if I dream to somebody, if I see somebody in my dream, that person must have problem.
Ó lè mọ iye wọn.
The person is going to have a problem.
So
Okay. Tó bá ti lálàá ríyàn lójú oorun, ẹni yẹn yóò ní ṣòro. Ẹni yẹn yóò ní wàhálà. So kò
Gbogbo ẹ tó ti rí ọ lójú oorun tó wá níṣòro òní ló kú ò lọ́wọ́ ẹ.
Amen.
Kí ni agbára yẹn wá ń fi ọ́ ṣe báyìí? Lọ tajà, á gbé owó yẹn.
That power will collect money, steal her money.
Àwọn àmọ́ rẹ̀ yóò máa sọ̀rọ̀.
In her body, that power will be speaking.
Á jí ẹ.
Steal things in the house.
Ó jí gbogbo nǹkan lọ bẹ́ẹ̀ yẹn. So nígbà tí adé bíbà níjọ́ Monday lọ gbàdúrà fún wa, tí àwọn oníkà wá sókè, wá jẹ́ pé ó bẹ̀rẹ̀ sí ní jẹ́wọ́ pé ọmọ mi dókítà tó òun lòún pa, pé òun lòún gba òkú ẹ̀.
Ó lọ ìyẹn náà dáa.
Kill her child. That is a medical doctor, collect her glory.
Òun fẹ́ pa òkú, òun fẹ́ gba òkú mi, pé òun fẹ́ máa lò ó, òun fẹ́ máa rán àwọn ọmọ òun lọ léèwé. Pé màmá mi sọ pé kóun gba òkú mi, kóun lò ó.
Káì! Wàhálà wà.
Elder brother,
Ẹ ṣàkúnlẹ̀, time ti lọ.
Kneel down. We have no time.
Mọ̀ ga ọ. Má dé bẹ́ẹ̀ mọ́. Jésù.
Give your life to Christ.
Kúnlẹ̀.
Kneel down.
Ee ọmọ.
This one will be delivered.
Kúnlẹ̀.
Kneel down.
Ẹ tẹ́wọ́ kí n gbàdúrà.
You shall be delivered. Believe that you'll be delivered.
Ẹ ṣàmín o. Orúkọ Jésù.
Amen.
Lọ́wọ́ agbára tẹ́ ẹ kónú ẹ̀ tẹ́ ẹ lè yọ ọyẹ jáde.
Amen.
Ní orúkọ Jésù.
Amen.
Májẹ̀mú tẹ bá Sátánì jẹ́ lónìí, Olúwa bà á jẹ́.
Amen.
Oúnjẹ tí wọ́n fún yín jẹ, májèlé tinú agbára òkùnkùn, lórúkọ Jésù, iná Ọlọ́run bà á jẹ́.
Amen.
Lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo àmì tó wà ní àgọ́ ara yín, àmì Sátánì, gbogbo gbẹ́rẹ́ tó wà lágọ̀ọ́ ara yín, lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù parẹ́ o. Ibi tí wọ́n de ògo yín mọ́, Olúwa tú sílẹ̀. Mo ní kẹ́ gba ìtúsílẹ̀, kẹ́ gba ìdáǹdè lórúkọ tí Bàbá, lórúkọ tí Ọmọ, lórúkọ tí Ẹ̀mí Mímọ́. Wàyí o, Ẹ̀mí Mímọ́ kó wọnú yín. Bí agbára òkùnkùn ti ń jáde nínú yín, mo ní Ẹ̀mí Mímọ́ kó wọnú yín o. Ẹ gba Ẹ̀mí Mímọ́, ẹ kún fún Ẹ̀mí Mímọ́, ẹ kún fún ẹ̀mí òdodo, kó dára fún yín. Ẹ ó rògò yín lò, àánú Ọlọ́run fà yọ. Bẹ́ẹ̀ ni kó rí lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ẹ lọ sí NCAC tí bá ń bẹ ládùúgbò yín.
Any Christ Apostolic Church very close to your vicinity.
Ok, ṣọ́ọ̀ṣì sì tẹ́ bá ń lọ, ẹni ẹ wá débẹ̀, ẹ ní wòlíì Ẹ̀sìkáyà wípé kí ẹ di ọmọ ìjọ yìí ká máa kọ́ yín ní ọ̀rọ̀ Ọlọ́run.
So the prophet Hezekiah said that should become a member of the church, that should be taught the word of God.
Ó ti wà ń bẹ̀. No. Tó bá ti wá dán ọmọ ìjọ, lọ sọ̀rọ̀ ara ẹ̀ fún pásítọ̀ yẹn.
Go and discuss yourself to the pastor.
Òun ló ní kó máa bọ̀. Ogun yẹn ti ṣẹlẹ̀ nìyí.
Amen.
Máa bọ̀. Kúnlẹ̀. Ẹ tó fún ọ láti rí pé kó máa bọ̀ yẹn. Ọ̀tẹ̀gùn ayé ẹ̀.
Amen.
Fọ́ńtò wọ̀ sọ́run yìí.
Àjàgà wèrè iná bọ́lá. It is well for you. Bẹ́ẹ̀ ṣó lè gba Jésù?
Bẹ́ẹ̀ ni sà. Tó bá ti ní tàn mí, tó ti fi Jésù tàn mí tó.
Ṣẹ́gbọ́n, wọ́n ti fi Jésù tán tó. Kọjú síbí. Ológo náà.
Glorious child.
Ṣó lè gba Jésù?
Bẹ́ẹ̀ ni. Àti sáfẹ́ṣẹ̀. Torí ẹni bá tí ò fẹ́ padà sínú ẹ̀ṣẹ̀.
Ṣó lè gba Jésù lónìí?
Bẹ́ẹ̀ ni sà.
Ṣó lè fàyè rẹ fún?
Bẹ́ẹ̀ ni sà. Ọlọ́run ò rọrùn. Gba orí mi padà.
Mi ò Mi ò gbọ́.
Orí mi padà. Mo gba orí mi padà.
Ẹ̀mí wèrè.
Ẹ̀mí wèrè.
Mo jáde nínú rẹ.
Ó jáde nínú mi.
Ẹ̀mí wèrè.
Ẹ̀mí wèrè.
Jáde nínú mi.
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 Ẹ̀mí kọ́tàkọ́tà.
Ẹ̀mí kọ́tọ̀kọ́tọ̀.
Jáde nínú mi.
Jáde nínú mi.
Mo sàn lónìí o.
Mo sọ lónìí.
Lórúkọ bàbá àti tọmọ àti tẹ̀mí mímọ́ kí hallelujah kan.
Lórúkọ bàbá. Àti tọmọ. Hallelujah.
Inú ẹ dùn. Inú ẹ dùn. Ó yá kí hallelujah dáadáa.
Hallelujah.
Ó yá kí òkú gan kékeré.
Ògo, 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 ògo.
Níbo ló ti wá?
Ọmọ Kwara làwọn òbí mi méjèèjì.
Ọmọ Kwara ní.
Bàbá mi ò sẹ́, ìyá mi ò sọ.
Ìsàlùsí. Ah, ilé lọ wá. Ẹbí mi ni ọ́. Ogun ayé ẹṣẹ́. Kí mo wí? Wọ́n fọlọ́ ń parọ́. Kò sí rọ́mọ̀. It is well for you. So, ìyá, màá rí lọ́la. You are ready? Okay. So, ẹ máa tẹ̀lé mi lọ.
Ah, ìyẹn bọ́ ti tó mi. Àti kékeré láti gbà mí lọ́wọ́ yín.
Okay. Màá rí ọ lọ́la, thank you. Gbogbo yín ẹ máa lọ, àdúrà yín ọgbà o.
Your prayers be answered.
Ẹnìkan tún ẹdùn kó pàtẹ́wọ́ fún Jésù.
Someone that is happy, clap for Jesus.
Sọ fẹ́nìkan pé Jésù Kristi má gbàgbé mi, Olùgbàlà má gbàgbé mi.
There's somebody. Jesus, don't forget me.
Ẹ wò bá yẹsẹ̀ rí o.
Savior, don't forget me.
Ẹ bá mi sọ fún bàbá mi kó fojú rere wò mí o. Ìyà yìí ò tọ́ sí mi.
Jésù Kristi má gbàgbé mi.
Ah!
Olùgbàlà má gbàgbé mi.
Ó
Ẹ wo báyìí ṣe rí o.
Ẹ bá mi sọ fún bàbá mi kó fojú rere wò mí o.
Ìyà yóò tọ́ sí mi.
Yìí ò Ẹni tí yóò bá tọ́ sí mi á náwó ẹ̀.
As many that you know that suffering is not your portion, I want you to raise your hands up.
Jésù Kristi má gbàgbé mi o. Olùgbàlà má gbàgbé mi. Ẹ wo bá yẹsẹ̀ rí o. Ẹ bá ń sọ fún bàbá mi. Ó fojú rere wò mí o. Ìyà yìí ò tọ́ sí mi.
Jésù Kristi má gbàgbé mi. Olùgbàlà má gbàgbé mi. Ẹ wo báyé ṣe rí o. Ẹ bá mi sọ fún bàbá mi. Ó fojú rere wò mí o. Ìyà yìí ò tọ́ sí mi.
Àbùkù ò tọ́ sí mi o.
Ìyà yìí ò tọ́ sí mi.
Orí burúkú ò tọ́ sí mi o.
Ìyà yìí ò tọ́ sí mi.
Ká ṣiṣẹ́ bí erin jíjẹ ìlérí.
Ìyà yìí ò tọ́ sí mi.
Gbèsè yìí ò tọ́ sí mi jẹ́ o.
Ìyà yìí ò tọ́ sí mi.
Jésù Kristi yìí má gbàgbé mi. Olùgbàlà má gbàgbé mi. Ẹ wo báyé ṣe rí o. Ẹ bá mi sọ fún bàbá mi. Ó fojú rere wò mí o.
Ìyà yìí ò tọ́ sí mi.
Ìgbà tí ọmọ yẹn dẹ̀ wá rìn délé,
When that guy walked home,
àwọn tó lù ú pa
those people that killed him, before they got home, They are already confessing.
kán tó délé, wọ́n ti ń kà.
Ìyàwó ẹ̀gbọ́n ọkọ ìyá yẹn ló pa ọmọ yẹn.
The wife of the elder brother of that woman is the one that killed that boy.
Ẹ̀gbọ́n tó wí.
Do you hear what she said?
Ó ní kinní kan ní ọ̀já rí ọmú.
He said it's one thing that they will not allow us to catch you.
Ó ní Jésù ìjálẹ́nu ẹ̀.
You know,
Iye rẹ̀ sí ẹ̀ iye rẹ̀ ìrá.
This Jesus is very
Owó àgbà náà ní gbèsè. Orí burúkú. Ìdíwọ́. Ẹ̀mí ìdíwọ́ o.
People very difficult, their mouth will be very heavy.
Bọ́mọ rẹ bá ń lọ sùkúl máa sọ pé
When your child is going to school, ní gbogbo ìṣẹ́jú ẹ máa pe Jésù, call Jesus, Jesus.
every minute every Ṣe báyìí.
Buckle up.
Náwó méjèèjì òkè.
Now lift your two hands up.
Kò pe Jésù lẹ́ẹ̀kan kó
You're going to call the name of Jesus one like thunder.
Kó dún bí àrá.
Let it sound like thunder.
Ìwọ ẹ̀mí èṣù
The spirit of the devil
jáde láyìíká mi.
Out of my surroundings.
Oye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 .
Jésù. Ìwọ ẹ̀mí èṣù jáde.
Jésù Olú.
Without the help of God.
Ìwé mímọ́ wípé èmi ò gbé ojú mi sórí òkè.
The Bible says, I will lift my eyes up.
Níbo ni ìrànlọ́wọ́ mi yóò ti wá?
Where is my help come from?
Ìrànlọ́wọ́ mi yóò ti ọwọ́ Olúwa wá tí ó dá ọ̀run òun ayé.
My help come from the Lord who created the heaven and the earth.
Àwọn ẹlẹ́rìí. Ọlọ́run ló ràn ní lọ́wọ́.
Upon of
Nítorí ọ̀rẹ́ yóò bá
Father coming up last year.
Ọ̀gá náà máa jẹ́ wá bàdàn.
It's one of the church member,
Gbé lọ. Ṣọ́ọ̀ṣì.
and the boy was coming from the church.
Gbé ní àná bá gbé ní níbo ní lẹ́gbẹ̀ẹ́ ẹlẹ́sìn lọ́yẹ̀.
No, around Elisha Elisha Lawyer side, that is where the boy was kidnapped.
Estate kan tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lórí Bóyá lálùbọ́sà náà ní gbé. Ibẹ̀ náà ti gbé lọ.
That's the place the boy was kidnapped.
Ìgbà tó gbé dọ́rẹ̀.
When this boy was taken to Ore, and he asked them, he said, "This is Ore."
This is ọ̀rẹ́ o. I'm hungry.
Ebi ń pa mí.
Where are you going?
Ibo là ń lọ?
You are wasting your time oh, because I'm not useful for any child.
Ó ní òun ò wúlò fún nǹkan.
My blood, the blood of Jesus.
Ẹ̀jẹ̀ mi, ẹ̀jẹ̀ Jésù ni.
Don't touch.
Ẹ lè fọwọ́ kàn, má fọwọ́ kàn ni.
See my head is with cross.
Ṣe rí orí mi? Ẹ ẹ ó ẹ
Àgbẹ̀
àgbélébù lórí. Wọ́n ta orí kan bẹ̀. Ṣùkú ìtajà rẹ̀.
Go and buy meat pie for
Five. Buy for me.
Abalọ́ra.
And then they went to buy the meat pie for him. They bought it for him.
Kọ́ọ̀kì tó bá tutù ní kẹ́ra
He said, "Please help me to buy very chill Coke. Chill one."
Rà.
And then they bought it for him.
Bí a ti rà dé lọ́ bá sí.
And then they get to
Bàbá dé lọ.
I went to the place where they and he said, "In the name of
Ọlọ́run bàbá mi.
the weapons of Canaan."
Ta ni wọ́n bá
They've carried them and then they've tied them out and they're going to When is one midnight,
Olùgbé aago kan tó. Náà bá mú aṣọ dé náà di lójú pẹ̀.
they brought a cloth and then they tied its eye.
Náà gbé e lọ síbi tó ti gbé e.
And then they took him to the place where they want to use him.
Ọ̀sán gbọ́dọ̀ sọ pé kí wọ́n da fá.
And then it's here that they said that let's consult the oracle. When they consult the oracle, and then the oracle said to them, "Carry this boy away, carry him away.
Ẹ máa gbọ́ ọmọ yìí lọ, ẹ máa gbé.
Quickly, quickly, now, now, now."
It's not useful.
A ò lè lo eléyìí o. Eléyìí ò ṣe é lò.
Ti bẹ́ẹ̀ lára ẹ̀ lágbára.
What this boy It's a taboo.
Èèwọ̀ ni, èèwọ̀ ni, èèwọ̀ ni, èèwọ̀ ni.
It's a taboo. This one is a taboo. We can't use this one.
Ẹ bá fọwọ́ kàn mí ó ti rógo. Èyí ò lè fọwọ́ kàn mí kó mo jẹ gbé o.
Ẹni bá fọwọ́ kàn mí ó ti rógo. Ènìyàn lè fọwọ́ kàn mí kó mo jẹ pé o.
Àjẹ́ bá fọwọ́ kàn mí ó ti rógo. Èyí ò lè fọwọ́ kàn mí kó mo jẹ lẹ́lẹ́.
Ẹni bá fọwọ́ kàn mí ó ti rógo. Ènìyàn lè fọwọ́ kàn mí kó mo jẹ gbé o.
Èyí ò lè fọwọ́ kàn mí kó mo jẹ lẹ́lẹ́.
Ènìyàn lè fọwọ́ kàn mí kó mo jẹ gbé o.
Èyí ò lè fọwọ́ kàn mí kó mo jẹ. The power of God.
Ẹni ìmọ̀lára
Ta ló ti rí ọwọ́ Ọlọ́run kan náà?
Who is feeling the power of God here?
Oh.
Ẹ jèrè mọ́ gbé lọ.
They carried the boy away.
Wọ́n ní ọ̀dà. Ẹ jèrè mọ́ gbé lọ.
They consult the oracle. They said,
Ó ní mo ní mi ò lè fọ́ ọkàn kankan.
"An oracle, I don't touch you." The priest of, And then the herbalist ran away.
Babaláwo bá sá.
And they removed the
Ẹ̀sọ́ ọjọ́ bẹ́ẹ̀ gbogbo.
Wọ́n ní jálọ jálọ wọ́n fẹ́ máa tì í ó ní ẹ má nà mí.
Wọ́n gbé sínú mọ́tò.
And then they took him into the car.
Òun wá lẹ́yìn.
He sat at the back.
Bá ń kọrin.
Away in the sea.
Nígbà tó pẹ́ lọ
Jesus, by the time he woke up, they got for it.
Lọ sọ.
He didn't say anything.
Ìgbà tá à ń fẹ́ dé bá.
When there's a little bit to get to battle, and he's beginning to greet them.
Ló bá ń kẹ́ fẹ́ kú sẹ́wọ̀n.
Olóòsọ pé rárá rárá rárá.
So I know my place.
Mo mọ ibi tí mo mọ ilé wa, mo mọ àdúgbò wa.
Follow this place.
Ẹ tẹ̀lé ojú ọ̀nà yìí.
Ó nígbà tí ó kú bí ìṣẹ́jú 15 àwọn we give me money.
Ẹ bá
Since 3 days, I leave my father, my brother,
láti ọjọ́ 3 ní mo ti fi bàbá ìyá àti àwọn àbúrò mi lẹ̀.
Give me 2,000.
Ẹ fún mi ní 2,000.
Because kó lè Ló pé pẹ̀lẹ́ o.
Nítorí pé ₦2,000. He said, "Hey, are you?"
Àmẹ́ta wà náà.
That they are ti mọ̀ nípa Jésù.
Give your life to Christ.
Yẹn ó wá sọ fẹ́ni pé fi ayé rẹ fún Jésù o. As the vehicle is moved, the one that is shaking his head And they came down from the car.
Ìgbà tí mìíràn yẹn tó bá bọ́lẹ̀ náà kọ̀. Mo kọ̀ láti tẹ̀lé.
I refuse to follow them.
I want to give my life to Jesus.
Mo fẹ́ fi ayé mi fún Jésù.
Ló má Ló bá pe taxi.
12 years old boy. And I called a taxi.
Ló bá gbé níwájú ilé mi.
And the taxi took him to the house.
Ilé màmá òun. Bó ṣe bọ́ọ̀lù kí àpáta ayérayé.
Rock of Ages.
Ó tó bẹ́ẹ̀.
You more than You more than that.
Bẹ́ẹ̀ lọ. Àpáta ayérayé.
You are great and you are more than great.
Tó bá wọlé.
I entered the house.
Mọ́mí! Àpáta ayérayé. Àpáta yóò mú láti ọjọ́ kejì.
She refused to eat for 3 days.
Yóò jẹ́ bí òṣèré ọmọ ẹjọ́ náà ni ọmọ rò káàkiri.
And they don't say she'll be gossiping, making noise.
Wọ́n máa mú káàkiri, wọ́n máa mú yálé káàkiri.
She will be She will be taken out from one house to another house.
Ó pásítọ̀ gan-an yóò ti ìyàwó yóò tún yín.
I am saying this to you.
Ìfàyè yín fún Jésù kẹ́ ẹ lè dá Olúwa ní.
Give your life to Christ so
Kẹ́ ẹ lè dá Olúwa ní.
a personal identification.
Kẹ́ ẹ lè dá Olúwa ní. Kí wọ́n gangan gan lè wà kó o lè dọ́dọ̀ rẹ̀ dé without prophet, without pastor, without anybody.
Láì máa ẹnì kankan.
Mi ní ọmọ rẹ̀.
I'm your son.
Oríṣiríṣi lọ́wọ́ èṣù lọ́wọ́ òkùnkùn.
The Lord said to me in the midnight that many of us that we are here, we have a lot of the purpose we cannot control them.
A ò lágbára láti gbà lọ.
We don't have the power to take all our resources from them.
Owó nǹkan tí wọ́n gbẹ́sẹ̀ lé.
One man asked me to pray to this morning that some people refuse and be shouting to the Lord by yourself.
Wọ́n bọ̀ gba bíríbírí. Èmi kì máa bọ̀ gbà o.
I'm not going to pray for you.
Ìwé Kọ́ríńtì kejì orí 10 Lọ́dẹ́lẹ́ kọ́ ọ̀gá ẹsẹ̀ 3 sí 5.
The book of Second Corinthians, Second Corinthians chapter 10, verse 3 to 5.
Wọ́n rí pé nǹkan tá a fi ń jagun kì í ṣe ti ara.
You will see that the weapon of our warfare are not carnal.
Nǹkan ìjà wa kì í ṣe ti ara.
The weapon of our warfare are not carnal.
Ṣùgbọ́n ó ní agbára nínú Ọlọ́run.
Mighty through God to pull down the stronghold.
Ti wó. Ẹ gbọ́ ẹ mọ̀ ẹ láti wó ibi gíga palẹ̀.
Pull down the stronghold.
Ta ló fẹ́ wó ibi gíga lọ́sàn-án?
How many of you want to pull down the stronghold this morning?
Ta ló fẹ́ wó ibi gíga?
How many of you want to pull down the stronghold? I thought you are not waging war against flesh and blood. The chiefs, the riches, principality, and the rulers of the darkness, and the evil spirit.
Àwọn ọlọ́lá, àwọn aláṣẹ bí òkùnkùn ayé, tí àwọn ẹ̀mí búburú tí bẹ́ẹ̀ ẹgbẹ́ gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀.
Put on the whole armor of God.
Ìhámọ́ra rẹ̀.
Armor of the Lord.
Ìhámọ́ra rẹ̀.
Armor of the Lord.
Kẹ́ lè kọjú ìjà sí èṣù àti àrékérekè rẹ̀.
That you can wage war against the And all is
Kí ni ó wá ṣe? Yóò sá.
The Bible said it will come back.
Wá orin tá a kọ débẹ̀ pẹ̀lú àwọn ìránṣẹ́ Ọlọ́run lọ́sẹ̀ kẹ̀kẹ́ bá
In the afternoon when we get there, there is a song that we sing with the ministers of God.
Mo orúkọ Jésù dábìrà ọkùnrin 21
The name of Jesus is what is right.
Orúkọ Jésù dábìrà wọ́ndà ogun ilé wa.
Shows Doing wonders like this.
Bóyá kò mọ̀ pé àwọn ọmọ Ọlọ́run ló ń bọ̀ ní.
Maybe she didn't know that there is the children of God are coming.
Ọmọ àná ló bá ń bọ̀ lọ́ọ̀kan.
She's coming to test all to
Ó ti rí mi wájú àwọn èèyàn ní.
Ah, she saw me in the front of people.
Ọmọ yìí ni o.
He said, "Is this boy?"
Mo sì gbọ́ pé ọmọ yìí tí kò lè kó lójú o.
And I heard. Ah, this boy that does not respect anybody.
Bó ti gbé ọtí lọ báyìí.
When this woman and my eyes was open, and then there is a sword that just hits this woman at the back.
A sí mi lójú. Àkà Júdà sí látẹ̀yìn. Ọjọ́ keje tí mo gbà. Ẹ̀rù ilé bàbá rẹ̀ ó dẹ̀ mọ́ bà.
You'll be afraid of your father's company.
Ah, God.
Ìyá rẹ̀ ọmọ bọ̀.
Your mother's company will be afraid of them.
Ẹ pàtó fún Jésù.
Put your hands together for Jesus.
Níbo?
Why? How?
Níbo?
How?
Ó tó lé lọ.
You can't go home alone. You are not bold enough to travel home
Torí àwọn ìgìlàngọ̀ ní bẹ́ẹ̀
because of those mamas that is there.
Ní ti bíbọ́, wà bọ́ lónìí o.
You shall be delivered today.
Ó dòmìnira lónìí.
You shall be free today.
Ó sàmì dáadáa.
Say amen.
Ẹ gbé gbogbo ìhámọ́ra lọ́wọ́.
Put on all the whole armor of the Lord.
Ìwé Éfésù orí 6.
According to the book of Ephesians chapter 6.
Bàbá lè rí ẹni tí ó kà láti ẹsẹ̀ 13.
Ephesians chapter 6 from verse 13.
Nítorí náà, ẹ gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀, kí ẹ̀yin kí ó lè dúró tiiri sí ọjọ́ ibi. Nígbà tí ẹ̀yin bá sì ti ṣe ohun gbogbo tán, kí ẹ sì
Hallelujah.
Hallelujah.
dúró.
Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run.
The ministers of God, pastors,
Pásítọ̀, wo ìgbàkúùgbà.
Anytime the day of evil always appear.
Ọjọ́ ibi a máa yọjú. Gbogbo ẹ̀yin àlùfáà tẹ́ ẹ̀ múra lẹ̀ fún.
The ministers of God are not preparing for the day of evil.
Gbogbo ẹni tó bá ti gbàdá mẹ́wàá tó gbọrẹ tó gbẹ̀jẹ́.
Anybody that collect tithe, offering, seed, naming ceremony, and everything.
Tó gbowó òkúmọ tó gbowó némì tó gba gbogbo ẹ̀. Tó gbowó òkú
You collect the burial ceremony and the one of the sad one and even the one that is celebrating.
àti tọ̀fọ̀ àti tìbànújẹ́. Ọjọ́ ibi ò lè ṣaláì wá.
Don't forget the day of evil will surely come.
Kí ẹ lè dúró tìrì
That we may stand still in the day of evil.
ní ọjọ́ bí.
The days of evil.
Ní ọjọ́ ìdánwò.
The days of test.
Níjọ́ tí ogun ìdílé bàbá ẹ̀ lọ́wọ́ pé
When the battle of your father's house Truly are you sent?
ṣé lóòótọ́ la rán ọ? Mi ò lè gbàgbé lọ́jọ́ kan.
I will not forget one day, one woman, she came with a six tubers of yam.
Ìyá kan ó wá kó iṣu 6 fún mi. Iṣu mélòó?
Six tubers of yam.
Tí mo tó rántí.
Six tubers of yam.
Nífẹ̀ẹ́ tẹ̀dọ̀.
Yeah.
Ṣé kó wá ẹ mọ̀ kó wọlé?
She brought this yam. I said, "Don't take this yam inside."
Ẹ̀kọ́ mẹ́fà ẹ̀kọ́ mẹ́ta ẹ̀kú yà.
This three, give it to this woman.
Ọ̀la ọ̀túnla ẹ ṣe méjì mẹ́.
Tomorrow, next tomorrow, cook two out of this six tubers of yam.
Ẹ bá ti jẹ́ tán ẹ máa bọ̀.
After you finish eating this yam and come back, You carry my own.
Ẹ̀yin ẹ bá ń kó tèmi. Ọfà tí ń bẹ lára ẹ̀ mọ̀ yọ.
And the arrow that is there, I remove it.
Ìyá Jésù tán.
The woman finished eating this one yam.
Ẹnu rẹ̀ rú bí ọṣẹ.
And then the mouth began to form like soap.
Ẹ gbèdé kí ló dé?
And then they brought her.
Ó ń bì gọ̀rọ̀rọ̀rọ̀.
She's beginning to vomit.
Ẹ mo ní sẹ́yìn ti jẹ́.
I said, "You finish eating the yam."
Olóòlù iṣu ló ń jẹ tẹ́tọ̀ ràn dé.
Said, "Yes, it is the yam that I ate and there's something happened to me."
Ta lẹ sọ fún pé ẹ fẹ́ ra sùn?
And I said, "Who did you inform that you want to buy yam?
Ẹ bá fẹ́ ra nǹkan fún ìránṣẹ́ Ọlọ́run ẹ máa panu yín mọ́.
If you want to buy something for the ministers of God, keep your mouth shut."
Ó yá bí
I said, "Vomit it."
òrùka mẹ́ta ló bí.
She vomit three ring.
Three ring.
Òrùka mẹ́ta.
Nígbàkúgbà ọjọ́ ibi lè dé
Anytime the day of evil may come to your wife, to the children, even to the ministers of God Himself.
síyàwó sí ọmọ síwọ gan. Wà withdraw àdúrà ní báńkì.
You will withdraw the prayer from your bank, your prayer bank.
Ta ló gbọ́?
How many of you heard what I said?
Kíá lọ́kàn cheque àdúrà.
And then immediately you write a check, open check of prayer.
Ìgbà yẹn ò ní lè gbàdúrà.
That time you will not be able to pray.
Eléyìí tó fi pamọ́ ni ó sì.
The one that you kept is the one that will And then you stand the days of evil.
Wàá lè dúró báyìí. Ní ọjọ́ Thank you, Holy Spirit.
Share me, mama.
Mo rí ọwọ́ kan tó kanlẹ̀ kan ọ̀run.
Saw a hand that touches the earth and the heaven. A great hand.
Ó sì gbé iná dání.
And they carry fire in his hand.
Olúwa wípé kò fẹ́ sọ àwọn kan di iná.
And the Lord says, He want to turn some people to fire.
Ta ló ní dẹ̀?
How many of you need that?
Torí ọjọ́ ogun bá dé.
Because of the day of battle.
Náwó ẹ̀ náwó ẹ̀ náwó ẹ̀ náwó ẹ̀.
Lift your hands up.
Ah, ọ̀rẹ́ mi kan tó bá jọ wọlé òkè yóò mọ̀ gbàdúrà súkẹ́súkẹ́.
One of my friends, Anytime we come to the mountain, we pray gently because he's a politician.
Olóṣèlú ni. Wọ́n kàn gba Jésù ṣúẹ́
He just received Jesus anyhow.
Ìjọ yẹn ló ti fàyè ẹ̀ fún.
Yeah, that day he gave his life.
Wọ́n wá lọ ṣèpàdé l'Àbújá.
They went to a meeting in Abuja, and then this man ate yam.
Bàbá Jésù. Ọ Jésù. Tó ọjẹ́ àmàlà.
He ate yam. He had amala.
Àmàlà báyìí.
Just a small portion, small portion of the amala.
Bí òkèlè 12. Nígbà ọjà àmàlà bí ọwọ́ aago 8 àárọ̀.
And about 8 a.m. in the morning, around 8 10 with the colleagues, with the politicians.
Àbí aago 10 àárọ̀. Pẹ̀lú àwọn ẹgbẹ́ ẹ̀ náà jọ jẹ́. Nígbà tí èdè aago 12.
By the time it's got to 12 noon,
Àmàlà ti diṣu nígbà yẹn.
and then the amala now, this yam flour has turned to a real yam.
Orí òkè náà mo wà náà bá pè mí.
I was in this mountain when they called me, "Sir, I ate a flour, yam flour.
Bàbá, àmàlà mo jẹ láàárọ̀. Mo lè mí lókè, ò lè mí dé
But now I cannot breathe again.
Mo ní mo wà lérí o.
I said I'm in Area Mountain.
Ẹ kì í sọ̀rọ̀ kẹ́ gbàdúrà fún mi lórí o.
He said it's not about pray for me on the phone. Oh.
Mo ti rush lọ airport.
And they are rushing me to the airport now.
Gbèlú Èkó.
And they are taking me back to Lagos.
Wọ́n pàdé mi n'Ìbàdàn.
And then he came to meet me in the Ibadan.
Kó tó dé, ó ti láìda rẹ̀ sórí ẹ̀.
Before that, they line that he could not control himself again.
Kò lè
He could not carry anything.
Ọgọ́ ṣàìsàn láàárọ̀.
This man did not sick in the morning.
Mọ̀tẹ́ jàmùlà tán ní system
After eating this yam flour and then the sickness started.
Kò ní tí èyí dúró lọ́jọ́ ibi.
He has nothing to stand in the day of evil.
Kò tí ò ní insurance ti pé
He has no insurance. He call himself child of God.
That's why you must install your insurance today.
You got to insure your life because of the day of evil.
Lọ́jọ́ bí kò lè dúró báyìí.
So that the day of evil you have something to produce.
Insurance yẹn máa cover ẹ.
That insurance will àfi
Ìdójútòfò yẹn.
Àdójútòfò yẹn will be able to cover you.
Kò ní jẹ́ ọ short.
It will not allow you to short.
Ní sọ ẹ̀mí ẹ nù.
You will not be able to lose your life.
Fọwọ́ nígbà yẹn.
And I touch, I press his chest.
Lórúkọ Jésù.
In the name of Jesus.
Bí.
Vomit. And he vomited.
Iṣu 12 ló.
He vomited 12 yams. Somebody that eats flour.
Àmàlà.
And that eats yam flour, yes.
Bẹ́ẹ̀ni, ó ti di iṣu.
And that yam flour has turned to the real yam.
Iṣu tútù.
Raw yam. Raw yam.
Iná Ọlọ́run yóò wọnú ẹ̀.
Amen. You will carry fire of God.
Dìde dúró, gbé ọwọ́ lẹ́nu ẹ̀.
Rise up on your feet and put your hand in your stomach.
Ọmọkùnrin kan ti wá Nàìjíríà for 18 years.
You know about a particular guy that came to Nigeria for over 18 years, and he now came after 18 years.
Wọ́n dẹ̀ wá wá Nàìjíríà. Ọlọ́run ló ní tí ni ó nígbàlà kó tó dé.
Thank God that he has salvation before he arrived.
Náà bá kí lálejò máa ń ṣe gbogbo ẹ̀.
And everybody was greeting him.
Àbúrò bàbá ẹ̀ ní wo jẹ́ lọ ra Coca-Cola fún ọ.
Welcome. And the one of the uncles said, "Let me buy Coca-Cola for you."
Láì mọ̀ pé Coca-Cola rẹ ni.
And they don't know that they've and put the evil mark on that Coca-Cola.
Ló bá mú.
And then when this boy drank,
Ó ti dé lẹ́nu ẹ̀ báyìí ló bá di kó máa fojú rẹ̀ máa pò
and immediately after the Coca-Cola, and then this boy begin to stagger.
Ọlọ́run ló ní ká dùn wà lára.
Thank God that the prayer is there.
Jésù, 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 Jésù.
And they begin to say, "Jesus, Jesus."
Abẹ́rẹ́ mẹ́rin ló bì kalẹ̀.
And then this man vomited four needle after Jesus, after prayer.
Gbé ọwọ́ lẹ́nu ẹ̀ náà.
Put your hands in your stomach.
Mo fẹ́ kó mú yẹn lọlé.
I want you to take that one home.
Mọ̀jẹ̀ yóò pè ju ẹ lọ.
Don't let anybody call the name of Jesus more than you.
Ó rìn iwájú, ó rìn ẹ̀yìn.
You will move forward and move backward.
O gbọ́dọ̀ pé
You need to call that name 100 times.
kó pé 100. O gbọ́dọ̀ pé.
You will call the name 100 times.
Jésù, Jésù.
Jesus, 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 Jesus,
Láti mọ̀ pé Jésù tó wà ní iná Jésù, iná Jésù.
Jesus, fire. You are swallowed sometimes ago.
Àti tójú oorun àti tójú àlá.
The one in your dream and in your sleeping.
Àti tójú oorun tójú àlá.
The one that visit why.
Gbogbo wọn gbọ́dọ̀ wà lọ́wọ́ ẹ̀.
Don't let anybody, anything be in your hand now.
Wà á rí ọ̀tún, wà á rí òsì.
You will move to the right and move to the This mountain must change.
Orí òkè gbọ́dọ̀ change. Gbogbo èyí tó ti fún yín jẹ.
Everything that you have been given to this,
Tí ò jẹ́ kẹ́ ríṣẹ́ ṣe.
that did not allow you to fulfill this one.
Wọ́n fẹ́ jáde báyìí.
It want to come at you.
Gbé ọwọ́ lé inú ẹ̀.
Put your hand in your stomach.
Jésù, iná, Jésù, iná, Jésù, iná, Jésù, iná,
Fire, Jesus fire, Jesus fire, Jesus fire, Jesus fire.
Sọ ti gbọ́.
That's how to be doing it.
Gbé ọwọ́ lẹ́nu ẹ̀.
Your hands in your stomach and close your eyes.
Kó díjú ẹ̀ pa. Kó máa mí ara yẹn.
And you'll be shaking your body.
A fẹ́ sọ operation fún
We want to operate you from heaven.
Sọ ṣe tán.
Are you ready?
Sọ ṣe tán.
Are you ready?
Díjú ẹ̀ pa o.
Close your eyes.
Ó yá, gbòwókè. Ó yá.
Open your mouth and pray.
Jésù, iná, Jésù, iná, iná,
Jesus fire. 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 Jesus, Jesus, Jesus fire. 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 Jesus fire.
Arákùnrin, ò lè yẹnu ẹ̀.
Jesus fire. Jesus fire. Jesus fire.
Gbé ọwọ́ lẹ́nu ẹ̀ ni mo sọ.
Put your hand in your stomach. Jesus fire. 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 Jesus fire.
Iná ti dé o.
There is fire there.
Fire, Jesus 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 fire, Jesus
Gbé òkè.
Raise it up. Raise it up. Raise it up. Jesus fire, Jesus.
Ẹ̀yin ọkùnrin, ẹ gbé òun òkè.
Open your mouth.
Àánú ẹ̀ ṣe mí.
I pity you. Jesus fire, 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 Jesus fire.
Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ẹ gbé òun òkè.
Of God, echo your voice. Jesus fire, Jesus fire, Jesus fire, Jesus fire, Jesus fire, Jesus fire.
Obìnrin ò lè yanu ẹ.
Woman, you cannot open your mouth. Jesus.
Jésù iná. Holy soil. Yes. Yes. Gbogbo sí ọ̀tá lára ẹ̀. Ah. Yes. Àwọn ìṣẹ́gun tó ní agbára nìyẹn.
That is a great victory that is happening now.
Ẹ̀rí ọwọ́ agbára Ọlọ́run báyìí.
You see the mighty hand of God.
Ẹ̀rí ọwọ́ agbára. Pariwo. Pariwo pé iná.
Fire of God.
Iná Ọlọ́run ọmọ rẹ yẹ.
That's your womb.
Operation lọ́lúwa ṣe mẹ́.
God is performing a divine surgery now.
Ní operation lọ́lúwa ṣe mẹ́.
Divine surgery is taking place in your womb.
Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń fẹ́ iṣẹ́ agbára lọ́wọ́ mẹ́.
As many of you that expected the work of power now, you are in a sickness or you are in a particular battle.
Bóyá wà ní àìsàn, wà ní ogun. Jẹ́ kí ọwọ́ rẹ yẹ kó lọ sí òkè.
Let your hands go out right now.
Ó pé gan-an.
You will shout louder.
Àti ní Jesus.
And I say, Jesus.
Wà á pé iná yẹn bí àrá.
You will shout fire.
Jesus. Oh. Yes. Ẹ̀rí Olúwa báyìí.
See the Lord.
Ẹ̀rí Ọlọ́run báyìí.
You see the hand of the Lord.
Ẹ̀rí Ọlọ́run báyìí.
You see this Almighty God.
Gbé ọwọ́ yìí.
Put that your hands on your head.
Gbogbo ohun tí a fi pe orí ẹ.
Everything that have been targeted to your head that makes it to be met a failure of this earth.
Tí ń jẹ́ kó ṣe àṣetì láyé. Ló bàbá tọmọ tí ẹ̀mí mímọ́.
In the name of the Father, Son, and Holy Spirit.
Iná Ọlọ́run jó rẹ̀.
Amen.
Àwa lè ṣe ohun gbogbo nínú Kristi.
Can do all things in Christ
Ẹni tó fi agbára fún.
who strengthened me.
Ìyẹn ni pé nígbà tí ogun bá dé,
That means that when the battle rages against you, everything is possible.
ohun gbogbo ní ṣíṣe. Ìwé Fílípì orí 4.
The book of Philippians chapter 4.
Láti ẹsẹ̀ 10.
Philippians chapter 4 from verse 10.
Ṣùgbọ́n èmi yọ̀ gidigidi nínú Olúwa pé àṣìwà àṣìbọ̀ èrò yín tún sọjí fún mi.
Bẹ́ẹ̀ni.
Èyí tí ẹ ti ń rò ní tòótọ́, ṣùgbọ́n ẹ̀yin kò ní àkókò tí ó wọ̀.
Bẹ́ẹ̀ni.
Kì í ṣe pé èmi ń sọ nítorí àìní, nítorí pé ipòkípò tí mo bá wà, mo ti kọ́ láti ní ìtẹ́lọ́rùn nínú rẹ̀.
Ẹ o.
Mo mọ bí a ti di rírẹ̀ sílẹ̀.
Bẹ́ẹ̀ni.
Mo mọ bí a ti ṣe é di pípọ̀ ní ohunkóhun àti ní ohun gbogbo.
Mo mọ bẹ́ẹ̀ yẹn ṣe lè di púpọ̀ nínú ohunkóhun. Yes.
Mo ti kọ́ àṣírí àti máa jẹ àjẹyó àti láti wà ní àìjẹ, láti máa ní àníjù àti láti ṣe aláìní.
Ó mọ̀ ṣe o.
Èmi lè ṣe ohun gbogbo nínú Kristi, ẹni tí ń fi agbára fún mi.
Bẹ́ẹ̀ni. Ó mo pa á láṣẹ lórúkọ Jésù Olúwa.
In the name of Jesus the Lord.
Ìyẹn ni pé o lè sọ̀rọ̀ kó dolówó.
That means you can speak and be rich.
Ìwọ gan ti kọ́ láti di púpọ̀.
That means you've learned how to be multiplied.
Ṣé ìgbé ikú ìró ti lọ ni?
The Pastor Buiro has gone.
Ẹsẹ̀ tí ń ro.
It's like you're tired.
Ó sì bá mi rìn òkè sísàlẹ̀ ní ìgbà 14.
You didn't walk the covenant walk 14 times with me.
Ta ló gbàgbọ́ pé ó lè di púpọ̀?
How many of you now believe that they can be multiplied?
Bàbá, ẹ jọ sà.
Sir, sir.
Nígbà tẹ́ ẹ̀ bá dolówó,
If you are not rich,
ta ni ẹ wà dolówó?
And who is going to be rich?
Ẹ́ a ní bàbá àbíyè Babalọlá àti bàbá Jídé wọ́n wà lẹ́dẹ̀.
Baba B. Babalola and Baba Jide, they are in Ede.
Kò sówó.
They said there is no money.
Ok. Ẹ jẹ́ kí bàbá àbíyè ó pe Ọlọ́run.
Let Baba B call God
Kó bá ní gba owó wá láti Central Bank.
that God should collect money from Central Bank for us.
Pé kò ní ìdí kó wọ́n pé.
I don't need that. I don't need to call.
Ẹ wọ yàrá lórúkọ Olúwa.
Enter the room in the name of the Lord.
Ẹ gbowó lórí bẹ́ẹ̀dì.
You will meet money on my bed.
Ẹ dẹ̀ débẹ̀.
And when they got to the place, they saw the money where the money is being wrapped.
Báwo bí ẹ yí sí mẹ́. Owó tí ìṣòwò ọ̀sẹ̀.
You know, the money that is not for, it's not shams money.
Babalọ́lá sọ pé mọ́tò tá a kó wá yẹn.
And then Babalola said, that vehicle that we brought,
Ẹ rí báàgì kan níbẹ̀.
you will see one bag at the back that the heaven and they've dropped money there.
Àwọn ọ̀run ti gbé owó síbẹ̀. Ìgbọ́n dẹ̀ débẹ̀ sí Náà bá bá owó tán ti dì.
When they got there and opened the boot, they saw money being wrapped.
Nọ́mbà rẹ̀ tẹ̀lé.
And the number follow serially.
Agbára tí bọ́ mi.
The power that feed one.
Yóò wọnú ayé ẹ̀.
Amen.
Ẹ rí tí Pọ́ọ̀lù wí.
You see what the Paul says?
Ní mo ti kọ́ láti mọ àṣírí.
I have learned and have taught how to discover the secret.
Àṣírí là ń pè ní ọmọ Ọlọ́run.
The secret is what we call the child of God.
Àṣírí ibi Olúwa fi nǹkan sí.
The secret of the where God kept it.
Àṣírí tí ń bẹ lọ́wọ́ Ọlọ́run.
The secret that is in the hand of God.
Tí ò sí kọ́kọ́rọ́ rẹ̀ lọ́wọ́ ẹlòmíì.
That nobody is holding the key of the secret place.
Àfi lọ́wọ́ rẹ̀.
Only in the hand of God.
Mo wí tàṣẹtàṣẹ.
I speak authoritatively.
Lónìí wàá mọ àṣírí ẹ̀.
Amen. You shall know the secret of the Lord.
Ó ní mo ti kọ́ láti mọ̀ di púpọ̀.
He said, I've learned how to be multiplied and to be abound.
Ó tún sọ ń bẹ̀ yẹn.
He said there also, he's giving the parable.
Òwe ló ipa nígbà jíjẹ àjẹyó
You know, when you are eating abundant,
àti nígbà ìjẹ.
even when you are feeling hunger, when there is no food to eat, that means there are some time you can fast for long.
Ìgbà téèyàn lè gbà àwẹ̀ for long. Ó wá sọ wájú lọ.
And I was saying it in the front there.
Èmi lè so ohun gbogbo
I can do all things when you get to verse 13.
nínú ìjọba àwẹ̀
In the kingdom of fasting, that Jesus is the one controlling.
tí Kristi ń darí ẹ̀. Gbé ẹsẹ̀, gbé ẹsẹ̀.
You can raise your legs up.
Ta ló lè so ohun gbogbo?
How many of you can do a thing?
So lè ralé lóṣù yìí?
Can you buy house this month?
Láàrin ọjọ́ 7 yìí.
And in these 7 days, can you obtain mercy?
So lè ráàánú gbà? A ó kọjú sí ọ̀sẹ̀ lóore.
Amen.
Ìránṣẹ́ Ọlọ́run tí ó máa ná mílíọ̀nù lọ́dún tó ń bọ̀.
Where is the minister of God that will be spending million next year?
Are you agree with me?
Ṣé ẹ gbàgbọ́ pẹ̀lú mi?
Láti July ni màá ti máa ná mílíọ̀nù.
By July, I will start spending millions.
Lọ́wọ́ dẹ̀ ràn mí lọ́wọ́ láti máa ran àwọn ènìyàn lọ́wọ́.
And God will help me to be helping people.
Ta ni number one?
Who is number one?
Pastor Alabi. Ah, my teacher.
Pastor Great teacher.
Come in. My teacher.
That's my teacher.
Ọ̀jọ̀gbọ́n nínú ọ̀rọ̀ Ọlọ́run tó.
Professor in the word of God.
Professor.
Professor.
Tó ṣé ènìyàn lè ní ọ̀rọ̀ nínú Jésù?
Can somebody be wealthy in Christ?
Jesus is the secret of all.
Ọ̀yà.
Jésù Jésù ní àṣírí gbogbo ọrọ̀.
Ọ̀wẹ̀. Ìyẹn ni pé gbogbo tí ń bẹ lọ́run àtayé àtilẹ̀ àtìsàlẹ̀ ilẹ̀ Jésù ló gbé sínú ẹ̀.
Earth is the one. It is in Jesus.
Ibẹ̀ la máa gbé sí.
The treasures is in Jesus.
Tí bá wá sọ pé èmi kárí Jésù.
If I said I carry Jesus,
Ìyẹn ni pé wealth gan gbẹ́nu.
that means the wealth is living. You are a walking wealth.
Ẹnìkan bẹ níbí. Torí pé o mọ̀ ọ́,
Because you know Jesus.
ìyá ilé yín ò ní jẹ́ mọ́.
Amen.
Bàbá,
Sir,
ẹ kílè mọ́ ẹ̀.
You claim it.
Mo sọ lórúkọ Olúwa.
I speak in the name of the Lord.
Ìlú yí Ẹ̀fọ̀n ń bẹ̀ yẹn.
In that your city, Efo Town there.
Special helicopter tó mọ̀ gbé wá látẹ̀kọ́.
Special helicopter that you be bringing from Lagos.
Àbí òsibí tẹ́ ẹ̀ bá Gẹ̀ẹ́sì.
Or doesn't mean that you don't have a place
Bí ikọ̀ bí ìránṣẹ́ Ọlọ́run, ó yẹ gbá kọ́kọ́rọ́.
Amen.
But ó ṣeé ṣe kó jẹ́ pé nọ́mbà yẹn máa tẹ̀léra.
Maybe the number is going to follow.
Màá máa gbé àwọn tí ọ̀bá lè wọlé.
I will be carrying the people that cannot enter.
Ẹ o, ìwọ náà fẹ́ gbà á.
You want to receive.
Ó ti rí bẹ́ẹ̀.
Ó ti rí bẹ́ẹ̀.
Ẹ yà fún àwọn tó kù.
Oh, yeah, leave the space.
Àwọn ẹni ìpè ń jà sí májẹ̀mú.
And the called one are fighting for covenant.
Ìwọ dẹ̀ wá ń bẹ ọkàn dúró.
And you are there, you just stood there.
Mo bá ayé ẹnìkan sọ̀rọ̀.
I speak to somebody's life.
Kọ́kọ́rọ́ létí wọn ọ̀kan níran yín rí.
The key of the house that nobody built in your family.
Tó bá yẹ pé lóòótọ́ ni Jésù jẹ́ alágbára.
If truly Jesus is powerful.
Ó yá gba kọ́kọ́rọ́ náà.
Amen. Receive the key.
Ah, ó yá gba kọ́kọ́rọ́ náà.
Amen.
Ilé ìsídọ̀wọ́lẹ̀ àìkà ṣáìdà. Fílẹ̀ kó máa lọ. Ọgbọ́n pẹ́ẹ́pẹ́ òṣì tí mẹ́lẹ̀ bàbá rẹ̀.
Drop it out. The altar of poverty in your father's house.
Tí gbogbo yín dàgbà lórí ẹ̀.
That all of you grew up in that altar.
Ọba náà mi ṣe kó o tó délé.
If you say, Amen.
Ó burú. Ó sàmì.
Say amen.
Ohun tí wọn ò tí ì dá ṣe níran yín rí. Ẹ̀yin boys, what are you doing? Kí ni iṣẹ́ tó ń ṣe tó ọmọ tó yẹ kó ṣe?
Just drop it and go. You don't need to touch the garment of the prophet.
Ah! Bàbá mi o, ògbénú òkun yìnbọn.
Father, the one that in the sea that shoots the ball.
Mi ò mẹ́ni tó lọ̀rọ̀ yìí tó bá gbàgbọ́.
I don't know who was this one if you believe it.
Ẹ jọ ẹ̀yin ọ̀sán ẹ̀ bá ń gbà ń sàlẹ̀ ń bí.
Okay, the usher, you can position yourself there. People don't need to come Just collect it here, over there, and over there.
Ẹ jọ bá ń gbà ń bì.
You don't need to climb up again.
Bá ń gbà níbí. Gbé fún ọ níbẹ̀ yẹn.
Yeah, give it to them over there so that this place will not be rowdy.
Wá basket wá tó Ah, ah. Má ju owó jẹ́ kan fún ẹ. Don't touch my garment. Please. Don't touch it. Mo wí sí ayé ẹnìkan pé ohun tí wọ́n ní wọn ò ní dà nílé yín.
Speak to somebody's life. That thing that said nobody will ever amount to in your family.
Láti bí láti kéde.
From here is me announced.
Pé wàá sọ̀rọ̀ níbi gíga.
Amen. You will speak at the top.
Òrà mi ṣe.
You can say the better amen. You will speak at the top.
Àti ìrẹ́ni tó ra ilé iṣẹ́ rí.
I don't see anyone that has ever bought a company in your family.
A ò tí ì rí ẹni tó ra ilé iṣẹ́ rí.
Nobody has ever bought a company in your family.
Mo ń sọ̀rọ̀ lórúkọ Jésù ti Násárẹ́tì.
I'm speaking in the name of the Lord Jesus of Nazareth,
Ẹni tí gbogbo ìjọba àti àṣẹ ń bẹ lọ́wọ́ rẹ̀.
the one that owns all kingdom and all power.
Kí oṣù keje yẹn ó tó parí.
Before the end of the month of July,
Ìṣẹ̀lẹ̀ tí ó pààrọ̀ ọ̀tàn tó ń bá bọ̀ látẹ̀yìn.
the incident that will change your story.
Ní ìyanu yóò ṣẹlẹ̀ sáyé ẹ̀.
Amen.
Dìde dúró, mi ò fẹ́ nìkẹ́ni lórí ìnàró.
Rise up on your feet.
Àbí lórí ìjókòó.
Rise up if I don't want anybody sitting down.
Mo dẹ̀ fẹ́ ká serious.
I want you to be serious.
Bàbá mi pè mí, bàbá tó bí mi.
My father, my biological father, called me.
Ó ní Èsìkáyà Ọládèjì.
He said, "Ezekiel Oladeji, I'm the one that gave birth to you.
Èmi ni mo bí ọ o. Bó ló ṣe rìn?
How come? What way? Can you explain yourself?
Ọ̀kọ́lé mi ọ̀gbọ́n kò jẹ gbèsè.
And you build house and then there is no record of debt.
Ó tún ní mọ́tò, ó tún ní mọ́tò. Mi ò tiẹ̀ mọ́tò ní.
Oh, you got a vehicle, you got a car. I don't even know the possession you have."
Oh. Mo ní bàbá, èmi ò rìn bí ẹ ti rìn.
I said, "Sir, I didn't walk the way you walk.
Tèmi gbọ́dọ̀ yàtọ̀.
Mine must be different."
Mo ní mi ò mọ̀ pé àgbáyé mo lóyún ẹ̀.
I don't know that I pregnant of the whole world.
Kí mọ́ bá a bí ni àwọn ọ̀tá ṣe dè mí.
Because they don't want me to give back to the world, that is why the enemy tied me.
Gbogbo ẹ̀yin tí ẹ carry nation.
As many of you that carry nations,
Tí alágbára ilé yín wá dólé lórí.
and then the strong man of your family stood over it.
Lábẹ́ ìjọba yẹn,
Under that government, Amen.
ayé yín kú mẹ́.
Your life is free.
Sọgbà, wọ́n náwó méjèèjì, náwó méjèèjì.
Did you hear what I said? Now stretch your two hands, raise it up.
Sẹ́rí,
See,
iṣẹ́ Olúwa tèmi tèmi gbà.
this work of the ministry that God gave me, kì í ṣe òwò.
It's not a business. Iṣẹ́ Olúwa tèmi
The work of the ministry that God gave me is not business.
kì í ṣòwò. No.
It's not.
Mo rí jẹ o, mi ò rí jẹ mọ́.
Either God give me abundance, I can eat and get something to eat or not.
Mi lè change ẹ̀.
I'm not going to change it.
Kì í ṣòwò.
It's not a business.
Kì
Í ṣòwò.
It's not a business.
That's why bó bá fẹ́ rìn pẹ̀lú ẹ̀.
If that's the reason, if you want to walk with Him, be serious in walking with the Lord and know what you are doing.
Serious. Kó dẹ̀ mọ tó ń ṣe. Kọ́bọ̀kọ́bọ̀ tó ń wá kiri.
You know that very little, little money that you are looking for
Gift náà fi ṣe fún ẹ bí ìgbà pọ́n bọ̀ ní kò.
is going to be a gift as if they just give you something.
Tó bá lè fàyè ẹ̀.
If you can give your life to Him.
Ẹ ní ìjẹta lÓlúwa ló fi pé wo handkerchief tán.
3 days ago, that the handkerchief that somebody gave, the Lord said to me,
Ẹnìkan lè fún ẹ ní $20 million like a handkerchief.
You know, somebody can give you $20 million just like as an handkerchief.
Bẹ́ẹ̀ni, Olúwa ní èmi lè gbé ẹnìkan wọ̀.
That is it. The Lord said, I can inspire somebody.
Ẹnìkan ń bẹ níbí ní 2019.
Somebody's here In year 2019.
Torí ẹ̀, a ó gbé ẹnìkan wọ̀.
It's because of you. Amen. Somebody shall be inspired.
Torí ọmọ rẹ, a ó gbé ẹnìkan wọ̀.
Amen.
Mi ò tí ì rí ẹni tó gbàgbọ́.
I didn't see somebody that believed that. I didn't see someone that believed that prophecy.
Báyìí lè ṣàìdá. Ah! Sọ gbàgbọ́.
Do you believe?
Wí báyìí. Olúwa mo gbàgbọ́.
Lord, I believe.
Olúwa mo gbàgbọ́ o.
Lord, I believe.
Ohun gbogbo ní ṣíṣe láyé mi.
Everything is in my life.
Mo gbàgbọ́.
I believe.
Olúwa mo gbàgbọ́. Olúwa mo gbàgbọ́ o.
Ohun gbogbo ní ṣíṣe láyé mi.
Mo gbàgbọ́.
Olúwa mo gbàgbọ́. Olúwa mo gbàgbọ́ o. Ohun gbogbo ní ṣíṣe láyé mi mo gbàgbọ́.
Olúwa mo gbàgbọ́. Olúwa mo gbàgbọ́ o. Ohun gbogbo ní ṣíṣe láyé mi mo gbàgbọ́.
Ọ gbàgbọ́ bí ọ̀wà yẹn.
You don't believe where you are there. You don't believe. Do you believe?
Kọjú sẹ́nìkan.
Face somebody.
Olúwa mo gbàgbọ́. Olúwa mo gbàgbọ́ o. Ohun gbogbo ní ṣíṣe láyé mi mo gbàgbọ́.
Olúwa mo gbàgbọ́. Olúwa mo gbàgbọ́ o. Ohun gbogbo ní ṣíṣe láyé mi mo gbàgbọ́.
Wó rẹ̀ ná.
Look at yourself.
Ẹnìkan tó bá gbàgbọ́ kó nawọ́.
Somebody that believes, raise your hands up. Raise your hands up if you believe.
Ó yá yípo lójú kan yìí.
Just turn around as you are standing there. Turn round.
Ṣé o gbàgbọ́ báyìí?
Do you believe it?
Nawọ́ ẹ méjèèjì báyìí.
The other ladies, your two hands.
Ohùn rẹ jí ó borí ti gbogbo èèyàn.
Make sure that your voice overshadow everybody.
Olúwa mo gbàgbọ́. Olúwa mo gbàgbọ́ o. Ohun gbogbo ní ṣíṣe láyé mi mo gbàgbọ́.
Lord, I believe.
Olúwa mo gbàgbọ́. Olúwa mo gbàgbọ́ o. Ohun gbogbo ní ṣíṣe láyé mi mo gbàgbọ́.
Wá sọ fún èèyàn mẹ́ta.
Now tell three people.
Ohun gbogbo ní ṣíṣe láyé mi mo gbàgbọ́ o.
Ohun gbogbo ní ṣíṣe láyé mi mo gbàgbọ́.
Ohun gbogbo ní ṣíṣe láyé mi mo gbàgbọ́ o.
Ohun gbogbo ní ṣíṣe láyé mi mo gbàgbọ́.
Láyé mi mo gbàgbọ́ o.
Láyé mi mo gbàgbọ́.
Kí ló dé tó lè sọ̀rọ̀?
You cannot talk. Why can't you talk? Why can't you talk?
Láyé mi mo gbàgbọ́.
Ọkùnrin tó ya fọ́tò yìí.
Láyé mi
That is snapping. Ah, you better talk.
Ohun gbogbo ní ṣíṣe láyé mi mo gbàgbọ́ o.
Ohun gbogbo ní ṣíṣe láyé mi mo gbàgbọ́.
Láyé mi mo gbàgbọ́.
Láyé mi mo gbàgbọ́.
Lórí iṣẹ́ mi.
Láyé mi mo gbàgbọ́.
Ìgbéga lẹ́nu iṣẹ́.
Láyé mi mo gbàgbọ́.
Ìṣẹ́gun ayé mi.
Láyé mi mo gbàgbọ́.
Ó tó dìwòyí ọ̀la.
Láyé mi mo gbàgbọ́.
Ta ló gbàgbọ́? Ta ló gbàgbọ́?
Láyé mi mo gbàgbọ́.
Ohun gbogbo ní ṣíṣe.
Láyé mi mo gbàgbọ́.
Ṣó gbàgbọ́?
Do you believe truly?
Ó gbàgbọ́?
You believe truly?
Sọ pé bàbá yẹn ó gbé helicopter lọ lú ẹ̀.
I said this father is going to take helicopter to his house, to his family.
Pásítọ̀ kan ní Pásítọ̀ kan ní ha.
One family said, "Ah, Yes,
Ah. Mò ń wàásù l'Amẹ́ríkà.
I'm preaching in America."
Olúwa ní gbọ́.
The Lord said, "Màá bùkún ọ lónìí kó tó di wákàtí 24."
I will bless you today. Before 24 hours. Ó ní mo gbọ́.
I said, "Okay, I hear."
Wákàtí 24 yẹn lè bá mi ní church lágogo 11.
And then that 24 hours met me in the church around 11 p.m.
Mo bẹ̀rẹ̀ sí dáhùn èèyàn lóhùn.
And I started attending to the people.
Pé làwọn kan dẹ̀ wọlé pé daddy ẹ jọ̀ọ́ a fẹ́ rí.
And then some people came inside, they said, "Please, sir, we want to see you."
Somebody want to see you from South Africa.
And they come very in South Africa, sir.
Ah, ń lọ South Africa.
I didn't go to South Africa.
America mo wà.
I'm in America now.
Ló ti wá. Àmọ́ South Africa ló.
And he said, "Yes, it came from South Africa. It's from the South Africa."
God told me to bless you.
Olúwa sọ fún mi pé kí n bùkún yín.
He come with a black jeep.
Ó dẹ̀ gbé jíìpù aláwọ̀ dúdú.
Ọkọ̀ tuntun.
New model.
Ah, Porsche ọkọ̀ ńlá rẹ̀bẹ̀tẹ̀.
Porsche Jeep, new model.
Mo fẹ́ wọnú ẹ̀.
I wanted to enter into the car.
Mo sá sẹ́yìn.
I have to move back.
Mo wọnú ẹ̀, mo garùn.
When I entered in the vehicle, I just peep, I look around.
Machine lélẹ́yìí o.
I said, "This one is a machine."
Mo dẹ̀ fi bọ Ọlọ́run bàbá mi.
And I use it to worship the God of my father.
Wọ́n ní ká lọ gbé ká máa send ẹ̀ sí.
I said, "Let them carry it and send it over to Nigeria."
Mo ní no.
I said, "No."
Ta ló fẹ́ gbọ́?
How many of you want to hear?
Ṣé mọ́tò?
Don't let me deceive you.
N tó lè ṣiṣẹ́ fún ọwọ́ rẹ̀ ló ti lè rí.
What you cannot work for, you can only get it from the Lord.
Láti òní lọ,
From today,
Ọlọ́run ó máa dá ọ lóhùn.
God will answer you.
Ta ló ní ìdìdáhùn?
How many of you need the answer of God? You want God to answer you.
Obìnrin kan aládùúrà ni.
There's a woman is a prayer warrior.
Gbogbo èèyàn ló dẹ̀ máa fi ṣe yẹ̀yẹ́.
Everybody always make jest of her or laugh at her.
Ọmọ rẹ̀ kan ò mọ̀wé.
One of the child, very dull,
Ọmọ ẹ̀ wá dáhùn pé
and they said
iṣẹ́ orí ìtàgé lòun ọmọ ṣe.
that I will go to the drama
Irú wo sí àwọn oníkíníkà wọn àdá.
theater arts. I said, "Oh, nobody answer him.
Ọmọ ìyá sì máa ṣiṣẹ́, máa kọ̀wé, á máa ṣe.
And this boy will be trying and do many things.
Ló bá kó mọ́ àwọn kan tí ó lọ ṣe tíátà l'Amẹ́ríkà.
And this boy was among the people that needs to travel abroad for the theater art.
Ó act lẹ́ẹ̀kínní.
This boy at the first time, second time, and the third time.
Ó act lẹ́ẹ̀kejì. Ẹjọ́ act lẹ́ẹ̀kẹta. Ló bá lóun ní winner.
And they said it's the winner.
Láàrin gbogbo àwọn tó wá.
Among all the people that came, how could this boy win?
Ah, winner bò ó. Gbọ́dọ̀ celebrate wá fún ní medal.
And when they want to celebrate him, they gave him a medal.
Gbogbo tẹlifíṣàn ayé bá gbé.
And every television, they carried it.
Làwọn aráàlú wa London náà bá rí.
And the people in London, they saw it.
Wọ́n ní ọmọ wa ni.
They said, "Ah, he's our boy."
Náà bá wá celebrate.
And then they too, they celebrated him.
Ibi ọmọ ti di multi billionaire.
That is how he became a multimillionaire.
Ilé tí bàbá ẹ̀ rà ní Nàìjíríà.
You know, the house that the father bought in Nigeria.
Ìjọ mo débẹ̀.
When I got to the place,
Ó ní mo jọ láàdúrà
I said, "I enjoy prayer from my child."
látara ọmọ. Ó rí mọ́tò tuntun tó gbé tọ́ra fún.
Saw the new car that he bought me,
Ó wá ń bá àwọn èèyàn ńlá ńlá rìn.
and it's now working with the great people.
Ta ló lè ṣàmì àdúrà yìí?
Who can say amen to this prayer?
Níbi tó o lérò.
Where you don't expect.
Àwẹ̀ rẹ.
Your fasting, Your fasting, Your mountain, Your vigil,
Ìdá àwẹ̀ rẹ. Orí òkè rẹ. Ìṣòro rẹ. Ìfaradà rẹ.
Your patience.
Àwẹ̀ ọ̀sán àdúrà rẹ.
You know, your fasting, your prayer, You know, your with prayer without rest.
Àdúrà ìsinmi rẹ. Níbi tó o lérò.
Where you don't expect.
Ó jèso ń bẹ̀.
Amen. You will eat fruit there.
Ó gbọ́.
You didn't hear what I said.
Èso àdúrà.
The fruit of prayer.
Ta ló fẹ́ jèso àdúrà?
How many of you want to eat the fruit of prayer?
Ẹ jèso àdúrà.
Amen.
Oní ọ̀kan.
You said it's not concern you.
Ó ti sú ọ bó ṣe jẹ́.
You are tired the way you are there.
Mi ní pẹ́ filẹ̀.
I'm going to leave you very soon.
Gbọ́.
Listen.
Ìjì á máa dìde sáládùúrà o.
You know, storm always rises against the prayer warrior.
Kí mo sọ?
Storm rises against them.
Kí mo wí?
Storm. Yeah.
O rántí èyí tó dìde sí mi lọ́jọ́.
You remember the one that rose against at the garage Olode sometimes ago.
Ní gáràjì ọlọ́dẹ. Tí àwọn Mùsùlùmí dìde.
When the Muslim gathered together,
Wọ́n ní ẹ bá bá rí ẹ pa.
they say, "When you get him, kill him."
A set up committee láti state.
They set up committee from the state government.
Gbogbo àwọn èèyàn jókòó.
And then everybody sat.
Mo jókòó.
And I was there with them.
Àwọn kan kógi lọ́wọ́ ọ̀tún. Àwọn kan
There are some people that carry stick in their front and their left And they carry stick everywhere.
kógi lẹ́yìn. Ó tó wákàtí 2 tán tí ń rojọ́.
About 2 hours when we are talking,
Ẹ tó wá látọ̀dọ̀ gọ́ọ̀mẹ̀ntì ó ní ta ló ń jẹ́ Síkáyà gan-an?
The one that representing government say, "Who is the man called Hezekiah?"
Mo lé mi ni.
I said, "It's me."
Ó dẹ̀ wà mí látàárọ̀ ọ̀dẹ̀ ọ̀dẹ̀ sọ̀rọ̀.
I said, "You are here since You didn't see anything.
Mo ní mi ọ̀rọ̀ kan mi ní.
I said, "It's not yet my turn to talk."
Mo ní ìjì ìgbàlà ní eléyìí.
I said, "This one is a storm of salvation."
Mo ní ó sì ti dákẹ́.
And then this storm has ceased.
Ó ti dákẹ́.
He said, "This storm is no more."
Ìdí tó fi dákẹ́ ni òkú ní gbogbo àwọn ènìyàn wọ̀nyí.
You know why? You see, all these things you are seeing, they are dead people.
Àwa wà níbí òkú ni.
We are all dead.
Ṣùgbọ́n ìjọba rẹ̀ kì í kú.
But but his kingdom never died.
Lónìí gbogbo àwọn tó jókòó láì tẹ̀bù ńgbà náà.
And then all the people sat in the table, all of them have died.
Òkú ni. Ṣùgbọ́n ìjọba rẹ̀ ìyè ní kì í.
But his kingdom is life and never die.
Gbé ọwọ́ lé orí.
Put your hands on your head.
Tó gbẹ̀yìn tí ìjì dìde sí.
As many of you that the storm raised against you, maybe in the work of the ministry, maybe over your children,
Bóyá náà ṣe Olúwa. Bóyá lórí ọmọ yín. Bóyá lórí iṣẹ́ òòjọ́ yín.
maybe over the work of your hands,
Tó fẹ́ sọ ìgbàgbọ́ yín di yẹpẹrẹ.
that want to turn your faith to nothing, maybe over marriage.
Bóyá lórí àti ìṣègbéyàwó. Bóyá you are head of the church but no child.
O ní o jẹ́ alàgbà nínú ìjọ but o ò bímọ.
Bóyá you are deaconess but no child.
O jẹ́ deaconess nínú ìjọ, o ò sì bímọ.
Wọ́n dẹ̀ ń fi ọ́ ṣẹlẹ́yà.
And the people are making jest of you.
Wọ́n fi ọ́ ṣe wàásù.
And the people are using you to preach.
Bí ọ lérí.
Put your hands on your hair.
Mọ́ sọmọ.
Cry no more.
Gbọ́wọ́ lérí.
Put your hands on your hair.
Bóyá lórí ọmọ márààrún tó bí tàbí mẹ́rin tàbí mẹ́ta.
Over that your children you give birth to.
Bó o ti ṣèfẹ́ Ọlọ́run tó.
Or no matter how you do the will of God,
Iṣẹ́ òòjọ́ rẹ wọ́n kàn dá ọ dúró lójijì.
it's like the work of your hand that they just stop you suddenly, or your husband was sacked suddenly.
Tàbí wọ́n dá ọkọ rẹ dúró lójijì. Wọ́n gbàgbé pé Ẹ́rọ̀dù dìde ogun sí Jésù.
Don't forget that the Herod also rose against Jesus to kill Jesus when Jesus was born.
Láti pa á nígbà tí a bí Bí ọwọ́ méjèèjì lérí.
Put your two hands on your head.
Gbọ́.
Listen.
Ẹ́rọ̀dù dìde ogun sí Jésù nígbà tá a bí.
Herod rose against Jesus when Jesus was born.
Ìjì sí ọwọ́ òdì sí Jésù nínú ọkọ̀.
Storm also rose against Jesus in the ship as he was going in the work of the ministry.
Lójú ọ̀nà iṣẹ́ ìránṣẹ́ rẹ̀. Náà ò gbàgbọ́ pé láìsí ogun kò sógun ni.
You believe that? When there is no battle, there is no inheritance.
Ìwọ ò gbọ́ Bíbélì wípé ìwé Ìsáyà 43:2.
You don't know, don't know the Bible says in the book of Isaiah chapter 43 verse 2.
Nígbà tí ìwọ bá ń la omi kọjá.
When you are passing through fire,
Nígbà tí ìwọ bá ń la bá rìn láàrin odò.
Nígbà tí wọ́n bá ń la omi kọjá, èmi ó pẹ̀lú rẹ.
when you are passing through water, I will be with you.
Àti láàrin odò, wọn kì yóò bò ọ́ mọ́lẹ̀.
And then in the midst of the sea, they will never overcome you.
Nígbà tí wọ́n bá rìn nínú iná,
Bẹ́ẹ̀ni.
When you walk through fire,
Yóò ju ọ.
bẹ́ẹ̀ ni ọwọ́ iná kì yóò ràn ọ́.
fire will not burn you. And the hand of fire will not catch upon you.
Iṣẹ́ rẹ dorí kodò.
Your work has turned upside down.
Ìyàwó rẹ gan ò fẹ́ gbà ọ́ gbọ́ mọ́.
Your wife does not want to believe you again.
Ọkọ rẹ ò fẹ́ gbà ọ́ gbọ́ mọ́.
Your husband don't want to believe you again.
Wọ́n dàbí ìgbà pé o ò mọ̀ ṣe lójú ènìyàn.
It just looks like you don't know how to do it before men.
O ò lóyún.
You've never pregnant.
O ò ṣẹ́yún rí.
You've never abort any pregnancy before.
Ó wá dàbí ìgbà pé ẹ̀mí àjẹ́ ló ní.
And I look as if that you are carrying a witch spirit or familiar spirit.
Ẹ̀mí èmèrè ló ní. Ní ó jẹ́ kó o bímọ.
And that is why you could not have a child.
Ó ní ó jẹ́ kó o bímọ.
That's why you could not have a child.
Ó ní ó jẹ́ kó o bímọ.
That's why you could not have a child.
Ọkọ ẹ ti lọ fẹ́yàwó mi.
And your husband have married another one.
Don't betray your altar.
Má bà pẹpẹ rẹ jẹ́, má ṣe lòdì sí pẹpẹ yẹn.
Ọmọ méjèèjì lérí ẹ̀.
Put your two hands on your head.
Don't change. Don't change.
Má yí padà.
Dúró mú ìdúró rẹ.
Now stand still.
Ìjì dúró ni yóò kọjá lọ.
That storm is going to pass away.
Jẹ́ kí ìtàn ìjì yẹn yóò dákẹ́.
That storm is going to be still.
Ó ti kọ̀wé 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 lórí iṣẹ́.
You have written many book over your job.
Ìjákulẹ̀.
You have written many applications.
Gbogbo owó ló ti kó lórí bíbélà tán.
You have put money over the business or building.
Lórí business ọ àìmọye owó ló ti kó lé.
Over your business, you have put money, many money on your business.
Òpó rọ̀ǹbá bọ̀.
And you have made a failure over there.
Tender tiẹ̀ ti sú ọ.
Even you are tired.
No.
Don't be tired.
Wake up. Jesus is in the land.
Jésù wà nítòsí.
Gbé ọwọ́ lérí.
Put your hands on your head.
Má sunkún mọ́.
Cry no more.
Àwọn tí ń kí ọ wọ́n ń wú ọ lórí ni.
The people that are petting You, it's like they are trying to increase what is happening to you.
Ìjì náà yóò dákẹ́.
That storm is going to be still.
Ó lè ṣàmín dáadáa.
Say amen.
Ìwọ ń wá admission látijọ́ yìí.
You are looking for admission for a long time.
Wọ́n ní kó lọ sín gbẹ́rẹ́.
And then they ask you to go and make a decision.
Ìwọ ọ̀gá akọrin.
You, the choir master.
Má dánwò.
Don't do it.
Ẹ má dánwò.
Don't do it.
Má dánwò.
Don't do it.
You are close to your victory.
O súnmọ́ ìṣẹ́gun rẹ.
Bẹ́ẹ̀ ló tiẹ̀ mọ̀ pé ohun gbogbo ni àkókò wà fún.
Maybe you don't know that Time is for everything.
Ìjì kì í pẹ́.
Storm doesn't stay long.
Ìrìn ló rìn jìnnà.
It is the walk that go far.
Ìjì kì í pẹ́.
Storm doesn't long.
Á lọ lẹ́sẹ̀kẹsẹ̀.
To go immediately.
Lọ́jọ́ kan ìjì ń jà nínú aeroplane.
There's a time that there is a storm in the aeroplane.
Gbogbo àwọn èèyàn bẹ̀rẹ̀ sá gidigidi.
And everybody was running up and down.
Wọ́n tó wà lẹ́gbẹ̀ẹ́ mi pé kò ní pẹ́ dákẹ́.
And there's somebody that was beside me. I said, "It will soon come down."
Àwa la ó rìn jìnnà.
It is we that we go far.
Ìdánwò tó wà nínú rẹ̀ yẹn.
That test that you are passing through,
Ó ti close láti yọnu ẹ̀.
you are close to get out of it.
Má jẹ́ kí nǹkan kan kó tó da ọkàn rẹ rú.
Don't let anything, let anything trouble, don't let anything trouble your heart.
Àwọn Hébérù mẹ́ta ńkọ́?
Three Hebrew, what about them?
Nígbà tí wọ́n dá iná tán,
When the fire have been prepared, The Bible said the people that are close to them,
àwọn ènìyàn tó súnmọ́ wọn. Ìgbàgbọ́ wọn ni pé òpin dé bá wọn.
their faith is that That that's the end of their life.
Wọ́n mọ̀ pé ẹni tó ní agbára lórí iná,
They don't know that the one that have the power over the fire is already in the midst of the fire before them.
ó ti wà nínú iná ṣáájú wọn. Jésù ti ń wọlé, ó welcome wọn.
As they're coming in, he welcomed them And they were there together.
Wọ́n sì jọ wà ńbẹ̀. Jésù yẹn wà láàyè.
Jesus is alive.
Tó bá jẹ́ lóòótọ́ ló fi ayé rẹ fún.
If truly you give your life to him, all the challenges you are facing, it will go And you will see them no more.
Gbogbo ìdojúkọ tó níyẹn, ó ti yọ lọ tó ní rí mọ́ni. Mi ò rí ẹni tó gbàgbọ́.
I don't see the people believe.
Sọ pé èèyàn mẹ́ta wípé ìjì yẹn yóò lọ báyìí o.
Tell three people that that storm will go.
Ó sì ti ń lọ báyìí.
And then the storm is going out.
Ìdààmú yẹn sì ti ń lọ báyìí.
That trouble is going out.
Amen.
Amen.
Wọ́n sọ fún alàgbà kan ní ọ̀sẹ̀ tó lọ lọ́wọ́.
I told one of the elder last week.
Ní church kan tó ń lọ ní Adó Èkìtì.
He said one of the churches that is attending in Ado Ekiti, one of the CAC mountain something.
CAC òkè kíní kan ló Ní pásítọ̀ wọn ó gbógun tì í.
He said their pastor is fighting him.
Mo rẹ́rìn títí.
And I smiled.
Mo wá pa òwe kan fún un.
And I gave him one parable.
Bàbá, mi ò rí ẹni tó mọ Jerusalem.
Sir, I don't know anyone that knew Jerusalem.
Ẹni tó ń mọ Jerusalem.
Anyone that knew Jerusalem.
Tó ń build Jerusalem.
And the build, okay, that is building the Jerusalem.
Mọ odi bàbá ẹ̀ tó yá.
That is building the wall of his father that has been collapsed.
Sanbalati ń bẹ nítòsí.
Sanballat is very close.
Àti Tòbáyà.
And Tobiah.
Àfi tí ìṣe yẹn ò bá fine.
Except what you are doing is not meaningful or it's not useful.
Gbogbo tó bá ń ṣe tó bá jẹ́ ìṣe Ọlọ́run.
Whatever that you are doing that is the act of God, it is possible that very compulsory that they're going to pass through test of fire.
Dandan ni ká finá dán wò. Àpẹẹrẹ pé ò ń jọ Jésù ni.
That is the sign that you are resemble Christ.
Iṣẹ́ ìránṣẹ́ rẹ.
The ministry, it has a great challenge.
Ó ní ìdojúkọ ńlá. Má gbàgbé Jerusalem ló ń tó mọ̀.
Don't forget you are building the wall of Jerusalem.
Ó ń já àwọn èèyàn gbà lọ́wọ́ èṣù.
You know, you are taking away from the people, and taking people away from the devil.
Ọjà àwọn èèyàn gbà lọ́wọ́ Ìdojúkọ ní.
Is a challenge.
Má jẹ́ kí ìbànújẹ́ ó bá ọ.
Don't be troubled.
Double up.
Buckle up.
Tẹ̀síwájú.
Move forward.
Máa lọ nínú ìrìn àjò náà.
Move on in the journey.
Ìdojúkọ nínú ìjọ.
The challenge that you are facing in that church,
Àwọn ìdojúkọ àwọn ẹ̀dá tí wọ́n kú nínú ìjọba èṣù àti òkùnkùn. Wọ́n kú, wọn ò kú tán. Ẹ̀bùn ló sọ wọ́n di pé wọ́n kú, ìwà mímọ́ ò sí ń bẹ̀. Tó bá wà láàrin wọn, gbọ́, bí wọ́n bá gbógun tì ọ́, ìwọ ni kò mọ tó gbà tẹ̀síwájú.
Now the representative of darkness that they have gift, but I don't have the holiness. And if you are among of them that they are waging war against you, don't be tired, move forward because you are with Christ.
Kí ló ṣàtò Hebrew three Hebrew?
Ah, Àwọn tó súnmọ́ Hébérù mẹ́ta yìí, they are the one that get the report to the palace.
Àwọn tó súnmọ́ Hébérù mẹ́ta. Àwọn náà gbé ọ̀rọ̀ lọ ààfin. Àwọn ọ̀rẹ́ àwọn ìjòyè.
You know, the friends of the chiefs.
Wọ́n dẹ̀ close mọ́ àwọn Hébérù mẹ́ta.
And then they were close to these three Hebrew.
Bákan náà, àwọn tó ń gbé àdúgbò Dáníẹ́lì.
And the same also, the people that live closer to the vicinity of Daniel.
Dáníẹ́lì gan máa ń gbàdúrà fún.
You know, the Daniel, they pray for them.
Náà máa ń wọlé rẹ̀.
They enter his house.
Wọ́n mọ ìrìn rẹ̀ lọ́sàn-án lóru.
They know his movement day and night.
Gbogbo ọ̀rọ̀ tí bá sọ́nù yàrá ẹ̀.
Everything I said in his room, they can hear everything.
Gbogbo ẹ̀ náà máa ń gbọ́. Àwọn náà gbé
yàn lọ́jà.
Somebody will not be taken from market.
A ní mú yàn ní Màídúgùrí.
Somebody will not be taken from Maiduguri.
Somebody that is close to you.
Ẹni tó súnmọ́.
Tẹ́ ẹ jọ ń sọ̀rọ̀.
Somebody that you talk to
Ló máa jẹ́ ìdánwò rẹ̀.
is going to be the one that they will use for your test.
Báwo la ṣe wá mú Júdásì?
Then how could they took Judas,
Akápò Jésù.
the treasurer of Jesus?
Ó sì ti hùwà rere rí o.
And he has done good before.
Bóyá nǹkan náà Jésù mọ̀ràn rí.
Maybe even he has given Jesus advice before.
Mo mọ̀ pé ọ̀kan nínú organizer ni ó jẹ́.
I know it's one of be the one of the good organizers that know the secret of the purse.
Ló mà sí rí àpò. Jésù sì sinmi lé.
And Jesus will rely and rest on him.
Bí mo bá rí ẹni tó dà mí lónìí,
And if I see anybody that betray me today, it may pain me, I may cry over it.
ó lè dùn mí, kó pa mí lẹ́kún. But mo mọ̀ pé ẹni tó gbénú mi kò ní kọ̀ mí sílẹ̀.
I know that the one that lives in me, he will not forsake me.
Ẹ má gbàgbé o.
Don't forget,
Ẹ ò lè rí ọ̀tá ní ọ̀nà jíjìnà.
you will not get me in the far place.
Ọ̀dọ̀ rẹ ló wà.
They are very close to you.
Wàá mọ̀ fún lóúnjẹ.
You may give them food, you may eat it together.
Ẹ jọ máa jẹun. Tàbí kó fi ẹran sẹ́nu báyìí.
You can even cut a meat like this and put in the one that the remaining one that you cut.
Kó fún lẹ́tọ̀ọ́ jẹ. Ó ní kó gbé wá, Daddy, ẹ gbé oúnjẹ yìí wá.
Oh, Daddy, bring this food.
Àbí kó fẹ́ gbẹ́rù kó bọ̀ gbé.
Or you want to carry a load and they help you.
Mummy, ẹ káàbọ̀, aago mélòó lẹ máa dé?
I welcome. What time are you coming back?
Ó láfi ṣèpìlẹ̀ ìjì náà.
They are the one that are going to use the foundation.
Dúró!
Stand.
Ìjì yẹn kò lè ṣàgbẹ́.
That storm is not going to go far.
Orí ẹni tí ń gbénú rẹ.
Because the one that lives in you has told you that Rejoice.
Ó ti sọ fún ọ pé ẹ tújú ká. Èmi ti ṣẹ́gun ayé.
I have overcome the world.
Ẹ pàtẹ́wọ́ fún Jésù.
Put your hands together for Jesus.
Are you hear my message?
Ǹjẹ́ ẹ ti gbọ́ ìwàásù mi báyìí?
Ta ló ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run?
Who is hearing the word of God?
That is right.
Nínú yìí,
Ẹ tún inú rò.
rethink in your heart.
And continue your journey.
Kó o sì tẹ̀síwájú nínú ìrìn àjò náà.
Kí ẹ lè jẹ́ alábàápín nínú agbára rẹ̀.
That you may be the partaker of the power.
Àwọn ọmọ Ísírẹ́lì wà láginjù
The Israelites in the wilderness for 40 years.
fún 40 ọdún. Wọ́n sì padà dé Kénáánì.
And they went back, they got to Canaan.
Àwọn yìí gbàgbé pé
They forgot that
àwọn ti jẹ mánà rí.
they've eaten manna in the wilderness before.
Ta ló ń gbọ́?
How many of you heard what I said?
Wọ́n ti gbàgbé pé
They've forgotten that.
àwọn ti jẹ mánà rí.
They've eaten manna before.
Ṣé kí n má tàn ọ́?
Don't let me deceive you.
Ẹni tó ti ṣe lóore yìí rí.
Somebody that you have done good to before.
Tó bá jẹ́ ogun fún ẹ,
If they come and they rage war against you, don't be annoyed.
má bínú. Máa wò ó.
Look at the person.
Ronú pé ọmọ Ísírẹ́lì jẹ mánà rí o.
Think that that the Israelite also, they ate manna in the When they have hunger and the manna is no more in the mouth.
Ìgbà ebi ń pa wọ́n. Mánà ti tán lẹ́nu wọn. Wọ́n ti gbàgbé pé ara tu àwọn rí.
They have forgotten that they feel comfortable sometimes ago.
Ìgbà tí Olúwa fi oòrùn díẹ̀ àti ooru díẹ̀ test wọn wò.
And when God now tested them with a little sun and with little heat, they started vomiting the word of their mouth.
Wọ́n ń bi ọ̀rọ̀ ẹnu wọn jáde. Wọ́n ní sáláì bí tí ń bẹ nínú wọn.
There is no how they will not vomit what is in them.
Ẹni tó gbàgbọ́ ni kó sinmi lé.
You need to believe and then rest on the one you believe.
Dúró nínú rẹ̀.
Stand in him.
Ó máa rìn láìpẹ́.
You will walk very soon.
Ẹnìkan pè mí lánàá, ó ní bàbá.
Somebody called me yesterday, say, Father,
Irú iṣẹ́ tẹ́ ẹ ṣe lórí òkè èrè o.
and they do with all this work that you did on this area mountain.
Gáràjì ọlọ́dẹ ńkọ́?
What of the garage Olode?
Mo ní gáràjì ọlọ́dẹ wà.
I said, garage Olode is fine.
Àdúrú ogun tí wọ́n gbé tì ń bí ńkọ́?
And then what of the battle that is raging against you here?
Wọ́n gbógun tì mí.
I said, nobody's working against What causes the battle is that?
Wọ́n fogun ní Jerusalem.
Jerusalem.
Nehemiah ti nírú ẹ̀ nígbà kan.
Yeah, Nehemiah asked something like that sometimes ago.
Tí wọ́n ní aláǹgbá ò wó ògiri tó mọ̀.
When they said that this the wall that is building, that a lizard can even pull down the wall.
Kò gbọ́dọ̀ dùn mí.
I'm not going to be tired. I'm not going to be annoyed.
Mo ń continue ní.
I will continue the work.
Ìwọ náà máa tẹ̀síwájú.
You to move forward.
Ìrìn rẹ̀ túmọ̀ tòsí.
The move of God is very close.
A fẹ́ parí díẹ̀ báyìí o.
We are going to round up now.
A dẹ̀ fẹ́ béèrè lọ́wọ́ Ọlọ́run.
We want to ask from the Lord.
Mo fẹ́ kẹ́ ẹ gbàgbọ́ pé lóòótọ́ Olúwa Ọlọ́run ọmọ ogun sì wà láàyè.
I want you to believe that truly the Lord of hosts is very close.
Àwọn ọmọ ẹ̀yìn ìran dojúkọ.
And that the disciple, they faces him.
Wọ́n dojúkọ tó pọ̀.
They face him very seriously.
Ṣùgbọ́n Ọlọ́run fún wọn ní agbára.
But God gave them power.
Ẹ̀yin ará mi.
My people, beloved,
Bẹ́ẹ̀ bá bọ́ tẹ́ bá bọ́ sínú ìdánwò.
when you are in temptation, any different kinds of temptation, I want to plead you, believe in the name of the Lord.
Onírúurú ìdánwò. Ẹ jọ̀ọ́. Ẹ gbàgbọ́ nínú orúkọ rẹ̀. Ẹ gbàgbọ́ pé ayọ̀ orúkọ yẹn yóò yọrí sí.
Believe that that the challenges is going to end in joy.
Ta ló gbàgbọ́ bẹ́ẹ̀ kó pàtẹ́wọ́ fún Jésù?
How many of you believe?
Lè ṣe ohun gbogbo nínú Kristi.
We can do all things in Christ.
Nípa ìtẹ́lọ́rùn.
By we are satisfied.
Ẹ pàtẹ́wọ́ fún Jésù Olúwa.
Put your hands together for Jesus.
Nípa ìtẹ́lọ́rùn.
By being satisfied.
Paul sọ fún wa. Paul ó ń sọ fún wa.
And the Paul apostle was telling them,
Èmi ti kọ́ béèyàn ṣe ní ìtẹ́lọ́rùn.
I have learned how to be satisfied.
Kọ́ bá ṣe ní ìtẹ́lọ́rùn.
Also, you learn how to be satisfied.
Nígbà tí ìdánwò bá dé, kọ́ béèyàn ṣe ní ìtẹ́lọ́rùn.
When the temptation comes, how to be satisfied.
Ṣùgbọ́n ìwà bí Ọlọ́run pẹ̀lú ìtẹ́lọ́rùn,
But godliness with contentment is a great grace.
èrè ńlá ni. Gbogbo àwọn ọ̀rọ̀ tá à ń sọ wọ̀nyí is a message special.
All this what we are saying is a special message. Ó jẹ́ ọ̀rọ̀ pàtàkì.
Paul wípé kì í ṣe pé èmi ń sọ nítorí èmi ń sọ nítorí pé
Paul apostle said, I'm not saying because
mo ti kọ́ láti ní ìtẹ́lọ́rùn.
I have learned how to be contented in myself.
Bẹ́ẹ̀ mi nínú ara mi. Bẹ́ẹ̀ ni Paul tún wípé òun mọ̀ bí a ti ṣe rẹra òun sílẹ̀
Paul apostle said, he know how to humble himself
àti ṣe bí a ti ṣe ẹni di púpọ̀.
and how to be multiplied.
Kọ́ bí èèyàn ṣe rẹ̀ rẹ̀ sílẹ̀.
Learn how to be multiplied.
Nínú ohunkóhun.
How to humble yourself in everything.
Kó o sì kọ́ bí èèyàn ṣe sọ rẹ̀ di púpọ̀.
And then how to increase yourself.
Ẹni tó gbẹ́kẹ̀lé
The one that you are relying upon, they may close the door of the blessing.
lè tilẹ̀kùn ìbùkún rẹ̀. Máa sọ ẹ̀kọ́ kan fún yín.
I'm going to teach you one lesson.
Lọ́jọ́ kan, náà nígbà tí mo ṣe iṣẹ́ ìránṣẹ́ dé ibi tí ogun ti lé.
One day, when I do the work of the ministry to the very terrible and tough place, sir,
Bàbá, ènìyàn súnmọ́ mi.
this person very close to me, and the person was looking for the fruit of the womb, and I entered into prayer on this Monday.
Ó ń wojú Ọlọ́run fún ọmọ. Mo dẹ̀ wọnú àdúrà lórí òkè yìí. Olúwa ní tó bá jẹ́wọ́ fún.
The Lord said, if this person confesses to you,
Má dẹ̀ pé
and I call this person,
ọkọ.
Come.
Ọkọ dẹ̀ wá.
And the husband came.
Àdéhùn èmi àti ìyàwó mi ni pé
The agreement between myself and my wife is that
ká ṣe ìrúbọ kan.
that we should perform a sacrifice.
Àṣírí tó lágbára.
And it's a very deep and a great secret.
Ẹ dẹ̀ ṣe ìrúbọ yìí.
And after this sacrifice,
Ọdún 17 wọn bímọ.
13 years they are waiting on the Lord for the fruit of the womb.
Olúwa wá sọ pé
And the Lord said,
ìyàwó ẹ̀.
"Call the wife."
Ìyàwó rárá rárá.
And the wife said, No, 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 no."
Níbo lẹ ṣe nǹkan yẹn?
I said, "When did you observe that sacrifice?
Níbo lẹ ṣe?
When?
Ìgbà wo?
When? What time?"
Obìnrin yí ó yí ma lọ.
And this woman turned it in my hand, change everything.
Ó jẹ̀jẹ̀ ọmọ wa obìnrin.
She changed everything for me. You know the cunning way of women.
Ọkọ ẹ̀ ṣàdúró ló gbé èmi fẹ́ bọ́.
And the husband said, "Please, I want to be delivered."
Ọ̀rọ̀ di ìjà láàrin wọn.
And that this matter caused a conflict between them.
Dá mi lóhùn.
They didn't answer me.
Kí n má bàa ó sì yẹ kí n lọ bí tán ti ṣe.
And the I supposed to travel to the place that the sacrifice has been performed so that the covenant can be destroyed.
Ká bà májẹ̀mú yẹn jẹ́. Ète tí ìyàwó ṣe náà ní
And that this cunning way that the wife is going to use is that
ó ní kọ́kọ́ ọmọ dọ̀dọ̀ mi mọ́.
he said the husband should not come closer to me again.
Dọ̀dọ̀ mi mọ́.
Don't go to Prophet Hezekiah again.
After 3 years.
Lẹ́yìn ọdún kẹta, between the way I road between Lagos and Ibadan, and the armed robber shoot gun to the husband and they killed the husband.
Lọ́nà Èkó síbàdàn. Àwọn olè yìnbọn pa ọkùnrin. Ọkùnrin sì kú.
And this man died.
Ìyàwó yẹn náà wà lẹ́kọ̀ọ́ báyìí.
And the wife is in Lagos now.
Ó di alárìnká.
Now they shot the husband and the wife now become the wanderer.
Ìwà rẹ̀ wá jẹyọ.
And the attitude now begin to manifest.
Bá kúrò lọ́dọ̀ ọkùnrin lè yẹn tó bọ́ síbòmíì.
And then when she left this one man and she goes to another man.
Nígbà tó bá ní ìdojúkọ tó lágbára.
When you are facing great learn how to humble yourself
Àti ìrẹ̀ra wa sílẹ̀. Bí a sọ kékeré di púpọ̀.
and how to increase the little you have.
Táwọn sì máa máa lè jẹ.
And then you begin to manage it.
Nígbà tí òtútù bá mú Pọ́ọ̀lù.
And then when Paul is feeling cold, the little clothes that he has is using to cover himself.
Aṣọ díẹ̀ tó ní yóò fi bora. Nígbà tí àwọn ìjọba tilẹ̀kùn mission.
When the people, the church member, they close the mission house,
Oúnjẹ díẹ̀ tí mẹ́nu ẹ̀yẹ yóò tù lára.
the little money, the little food that he has is going to be comforted about it.
Nígbà tí ìwàásù rẹ̀ bá dojú kọ àwọn ọjọ́.
When they preach it and they faces the church member, they will stop the tithe.
Wọ́n á dá ìdá mẹ́wàá dúró. Wọ́n á dáwọ́ oṣù dúró.
They stop the salary.
Wọ́n ní ẹ má fún olówó rẹ̀.
And they said, "Don't give him offering."
Àlùfáà yẹn ẹ méjì
Àkóso fún olóṣù yìí.
That pastor, we are not giving him yam this month.
Ẹ kọ́ bí ẹ ṣe ní ìtẹ́lọ́rùn.
Learn how to be contented.
Ẹ gbé ìwà mímọ́ wọ̀.
And I put on the holiness.
Ẹ má jẹ́ ká gbà kí èṣù àti òkùnkùn kó lé wa kúrò lójúbọ rẹ̀.
Don't allow the devil to take us away from the meeting point of the Lord.
Ó sàmì tó ó gbàtẹ́wọ́ fún Jésù.
You are not putting hands together for Jesus.
Jésù wípé
Jesus said,
ẹ má ṣe ṣe àníyàn nítorí ohunkóhun.
"Don't be anxious of anything."
Ìwé Mátì orí 6 sọ bẹ́ẹ̀.
According to the book of Matthew, chapter 6, verse 25.
Ẹ má ṣe àníyàn nítorí ohunkóhun.
Don't be anxious of anything. Seek the kingdom of God first.
Ẹ tètè wá ìjọba Ọlọ́run náà àti òdodo rẹ̀.
Seek first. Seek first the kingdom of God and all his righteousness.
Bí ẹ̀yin bá lè ní ìtẹ́lọ́rùn.
If you can be contented.
Ohun tí ò tó ń bọ̀ ṣẹ́kù.
What is not enough is going to be more than enough.
Tó bá lè wá ìjọba Ọlọ́run.
If you can seek the kingdom first.
Tí ò tó ń bọ̀ ṣẹ́kù.
What is not enough now is going to be more enough.
Èmi lè sọ ohun gbogbo
I can do all things in Christ strengthens me.
nínú Kristi tó fi agbára Tó lè dìde dúró.
Can you rise up on your feet?
Kí ni ohun gbogbo?
What is all things?
Kí ni Kristi?
What is Christ?
Ẹni tí ipá rẹ̀ ká ohun gbogbo.
Is one that is might carry, that is can handle everything.
Kí wá ní ohun gbogbo?
What is everything?
Ohunkóhun lè ṣẹlẹ̀.
Anything can happen.
Ṣe báyìí.
Do like this. Do like this.
Kí ohunkóhun ló lè ṣẹlẹ̀.
Anything can happen.
Ohunkóhun ló lè ṣẹlẹ̀.
Anything can happen.
Ohunkóhun ló lè ṣẹlẹ̀.
Anything can happen.
Bàbá wa kan nínú Olúwa nínú ìjọ yìí.
Our father, one of our father in the church, anything can happen.
Wọ́n wàásù.